Israeli conflict àbí war. Conflict ti wà láàrin wọn tipẹ́tipẹ́, ó ti dogun báyìí, ogun gangan sàn-sàn. Ó ti dogun láti ṣe 13 June, láti Friday tó lọ Iran. Jálẹ̀ ẹ̀yin student Western education láti Aluma College of Education, kí ló yẹ kí ẹ gbọ́yé? Kí ló yẹ kí gbogbo aráàlú gbọ́yé? Kí ló yẹ kí gbogbo ẹni tó bá lágbára àti listen sí ti ń lọ, tó ní interest, tó fẹ́ máa gbọ́ ti ń lọ, wọ́n fẹ́ mọ kí ní ṣẹlẹ̀ nú ayé tó ń gbé, wọ́n fẹ́ mọ kí ní ṣẹlẹ̀ sí ẹ̀sìn tó ń sìn. Ìsáàdà kọjá wípé wọ́n fẹ́ mọ inú ayé tó ń gbé lé ìtọ́tọ́ bẹ́ẹ̀, tó sì so pé ẹni tó bá fẹ́ mọ inú ayé tí ń gbé ayé nínú ẹ̀, tó pé local area tó ń gbé, bóyá urban area tó ń gbé, àbí kí lọ pé city yín àbí village yín, ayé tá ń gbé, kéèyàn ní interest pé òun fẹ́ mọ kí ní lọ́nbẹ̀, ó ṣòpó ń tọ̀ ní làákàyè. Ibi tó ní làákàyè dé, ìyẹn ni pé làákàyè rẹ̀ ò fẹ́ gba ẹ̀bù knowledge, ẹ̀bù ìmọ̀, ẹ̀bù ìrírí, ẹ̀bù ìrírí, pé làákàyè kọjá bóyá oko ni wọ́n ti bí àbí city ni wọ́n ti bí, advanced country ni wọ́n ti bí, country tó ti develop àbí under developing country ọ̀kan náà ni wọ́n ti bí. Làákàyè rẹ̀ sọ pé, ah, mo fẹ́ mọ inú globe táwa yìí, inú ilé ayé táwa yìí, mo fẹ́ mọ kí ní ìṣẹ̀lẹ̀ gbogbo ẹ̀. Òwúrọ̀ ẹni tí làákàyè yẹn lọ báyẹn pé mi ò fẹ́ kí wọ́n kàn máa bi mí léèrè pé ọ̀nà bo ni north, ọ̀nà bo ni east, ọ̀nà bo ni west, ọ̀nà bo ni south, kí n máa mọ̀, kí wọ́n máa bi mí léèrè kí ni wọ́n ń pè àwọn continent wo ló wà. Ẹ̀gbọ́n mi sìn, làákàyè mi kọjá kí wọ́n máa ṣe bí ẹni pé oko ni wọ́n bí mi sí, mi ò dẹ̀ kú olóko yẹn títí di mo ṣe wà yìí, mi ò fẹ́ kú ònú oko, mi ò fẹ́ kú ònú ẹ̀. So knowledge tí ẹni tí wọ́n bí oko, tí ń gbé oko, tí ò sì fẹ́ kú ònú oko, knowledge tó ní nígbà míì tí làákàyè náà bá dull, ó lè match pẹ̀lú ara wọn, àbí làákàyè tó dull kò lè dára rẹ̀ láàmú, kò lè máa béèrè àwọn questions kan pé inú oko ìkọ́ ni wọ́n ti ṣe iná yìí o, inú oko ìkọ́ ni wọ́n ti ṣe gbogbo electronics tá à ń lò yìí o, mọ́tò bẹ́ẹ̀ ibo ni wọ́n ti ṣe, kí ló dé àwọn tó ṣe, irú àwọn wo ni? Tí làákàyè bá ti bẹ̀rẹ̀ sí máa dára rẹ̀ láàmú báyẹn, ẹ ti gẹ́gẹ́ sìn, àwọn làákàyè tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù, àwọn làákàyè tó lè ṣe ilé ayé láǹfààní. Àmọ́ làákàyè kan bẹ kò ní ìdíkọ́ ṣe ilé ayé láǹfààní, tó bá sá ti lè da ilẹ̀ láàmú tó wù, o lè fọ́ àpáta, o lè gbẹ́ sàárè, o lè gbẹ́ kànga, o lè kọ́ ibè 1 million. Àwọn onídìí làákàyè rẹ, eegun rẹ la nídìí, àmọ́ brain yìí à nídìí. Káńkà sọ fún ọ wípé bó ṣe máa kó ibèrè kọ́ ni máa kó ibi lọ, wọn gé ko lọ ṣàgbéga ní ìdí làákàyè rẹ lọ títí wọn sá máa bẹ̀tẹ̀ tí làákàyè bá ń ṣiṣẹ́ kó làbọ̀ bá wà nínú igbó, wọn bí sóko jù bẹ́ẹ̀ lọ. Ìrora àwọn question yìí ó béèrè ni mo fẹ́ máa yé tí mo ṣe kíni tí mo wà now. Tí làákàyè bá ń bi yàn léèrè, ó tún wá kú làákàyè kan náà, làákàyè ẹ̀sìn. Mùsùlùmí ni mí, àmì mi ṣe mùsùlùmí tó local, torí Islam gangan fúnra rẹ̀ pẹ̀lú is not local religion, nítorí reason mẹ́ta, reason mẹ́ta tó ní agbára tí kò sẹ́ tó lè deny reason mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ gbọ́ mi, Islam is an international faith, international study, international view, international ideology, international education, international struggle, international vision and international liberation religion. Kì í ṣẹ̀sìn tí èèyàn kan gbà lásán. Tó o bá gba ẹ̀sìn, wọn máa fún ọ lómìnira. Kì í sì sí òmìnira oko, kì í sí òmìnira ìlú yìí tẹ̀ gbé kọ́ àkọ́kọ́ gba Amẹ́ríkà. Amẹ́ríkà kọ́ ní gbogbo ayé ìgbé, kò sí pé òmìnira àgbáyé, òmìnira ọpọlọ. Pé káwọn kan máa sọ fún ọ pé ibi tí ọpọlọ rẹ tó lè ronú mọ́ rèé, Islam ní jẹ́ bẹ́ẹ̀. Tó bá ti gbàgbé ẹ̀sìn, wọ́n máa fún ọ ní òmìnira ọpọlọ, wọ́n máa fún ọ lómìnira ìrírí òrí gbogbo nǹkan. Torí Islam bẹ́ẹ̀ ṣe rí wọn, ọmọ jẹ́ ká máa burú àti dáadáa, kó lè bá àmọ́ bó ṣe ṣe kíni o. Kò fẹ́ ká máa yan ọpọlọ jẹ́ àbí ká limit ní tó yẹ kọ́pọlọ ó ṣe kíni kọ́mọ̀. Bẹ́ẹ̀ náà tó wá jẹ́ pé kò fẹ́ kẹ́ ẹ limit right ọmọ èdè ènìyàn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mẹ́rin tí wọ́n ń ṣẹ̀sìn Islam, tó wá gbẹ́sìn Islam yẹn, ó fi làákàyè ṣe, àbí ọ̀gán kó tó gbẹ̀sìn àbí kó tó sọ̀rọ̀ ẹ̀sìn, ìwọ gangan ní làákàyè fúnra rẹ̀. Islam rẹ̀ máa push ẹ pẹ̀lú nǹkan mẹ́ta wípé kò kí í ṣe local religion. Ewọ̀ kò sí local religion, àbí kí ni reason? Reason aláàkọ́ ni pé the owner of this religion, ẹni tá a focus tó ní a máa ṣe, òun ló lẹ̀sìn. Gbogbo táà ń ṣe pátá, ẹnìkan péré lónìí, Rabbul Alamin, the Lord of universe, the Lord of everything that we can see and we can see. Gbogbo tá a bá lè rí àti tá a lè rí àti tá a lè rí tó bá yá àbá rí, Àti tá à ní rí, tá à sì ní rí láíláí, ó sì ń bẹ. Ọlọ́run ló ṣe ẹ̀dá gbogbo ẹ̀. Ọlọ́run ẹ̀gbọ́n tó kọ́ pé AlhamduliLlahi rabbil alamin, ọba àgbáláyé. Tọ́lọ́run bá jẹ́ ọba àgbáláyé, kò lè fún alẹ́sìn kankan àfẹ̀sìn kí ni o, àgbáláyé. Àwa ń sin ọba àgbáláyé, ọba tó pé gbogbo tí ń bẹ́ẹ̀ nù Islam kò lóka rẹ̀. Òun gẹ́gẹ́ fúnra rẹ̀, ẹ̀sìn tó wá gbé fún àkótó lóka rẹ̀. Ìgbà tó fún Jésù, táwọn Christian tẹ̀lé, táwọn láwọn tẹ̀lé, táwọn fún lẹ́sìn, wọ́n lóka rẹ̀. Number one, Jésù sọ fún ọ yìí pé àwọn òfin tí Mósè mú wá ní ọ̀wá láti takò bí kò sí láti wá múṣẹ. Àbí ìgbà tí Jésù máa lóka message ẹ̀, mission rẹ̀, ẹ̀sìn ẹ̀, àtọmọ ìjọ rẹ̀ gan, ẹ̀ tó lè follow mi, ẹ̀sìn gan tí mo mú wá, ẹ̀yin òwò ni mo mú wá fún, ta ló lè follow mi? Ta ló lè jẹ́ Christian tẹ́ ìwé gan? Ta ni? Nínú ìwé Matthew orí 15 ẹsẹ̀ 20, Jésù ní nígbà tí arábìnrin kan wá láti ẹ̀yà míì tí èsì ọmọ Israel, Jésù ọmọ Israel ni, ẹ̀yà míì wá wá láti Canaan. Obìnrin yẹn mú ọmọbìnrin rẹ̀ lọ́wọ́, ó ní kí Jésù ń tí wọ́n fi rán kó fi ṣèwọ́n láǹfààní fọ́mọ òun, ẹ̀mí èṣù ń dán ọmọ òun láàmú. Kí Jésù jíṣẹ́ Ọlọ́run fún un. Àwọn ọmọ lẹ́yìn Jésù wọ́n wà lẹ́dọ̀ rẹ̀. Sẹ́mọ́ tí Jésù sọ fún ẹni tí èsì Israel? Ó ní wọn kò rán mi bí kò ṣe sí àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tó ṣe kíni, tó sọnù. Ẹ̀ bó ti parí àbí? Obìnrin sẹ́ẹ̀kọ́ aráàsì ní wọ́n sàtún da Jésù láàmú. Àwọn ọmọlẹ́yìn Jésù àánú wá ń ṣe wọ́n, wá bìdé, wá sọ fún Jésù pé Olúwa ràn lọ́wọ́, torí pé ẹ̀mí èṣù ń da ọmọbìnrin rẹ̀ láàmú. Sẹ́mi èsì tí Jésù sọ ó burú jù tàlá ọ̀kọlọ̀. Ó ní ǹjẹ́ ní a lè mú àkàrà ọmọ ká fi fún ajá bí? Àkàrà, cake, oúnjẹ tó ọmọ fẹ́ jẹ, ká wá fi filé ajá lọ. Tá a lajá, ta ni ọmọ? Jésù tó wọn rán Jésù ní kápẹ́ bá rán òun sí gbogbo àgbàlá ayé, wọn ò bá yọ̀ǹda fún mi kí n jà, kí n jagun, torí ẹni tó bá fẹ́ kẹ́sìn wọn exist bí gbogbo àyè, wọ́n gbọ́dọ̀ múra àjà, torí wọ́n bàjà àwọn tí ò ní fẹ́ jẹ́ kókó níbi tó ti kíni tó wà. Wọ́n rán Jésù kò wá jà, torí wọ́n rán ní nǹkan kan ju méjì lọ. Sọ fún wọn pé kó máa tẹ̀lé òfin tí Mósè mú wá, dẹ̀ sọ fún wọn pé olùtùnú mi ń bọ̀ tó jẹ́ ẹni tó pé. Tóun bá dé, ẹ lè kọ́ bẹ́ẹ̀ ṣe ṣe sí bàbá yín. Ìwà tó yẹ kẹ́ ẹ̀ wù sí bàbá yín, ẹ lè kọ́ lára èmi Jésù, torí òun ò ní bàbá. Ìwọ tó fẹ́ yàwó àti ìwọ ìyàwó tó lọ́kọ, ẹ lè kọ́ bẹ́ẹ̀ ṣe ṣe síra yín, torí wọn ò níyàwó. Kódà ìmọ̀ tẹ̀ ń bí ayé gan, ẹ lè ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe tọ́jú ọmọ àti bọ́mọ gan ó ṣe wúwà sáwọn òbí ẹ̀, ẹ lè kọ́ lára mi, torí wọn rán mi. Ẹ̀ ń tí ń rán ọ ń bọ̀, tó bá ti dé kẹsí kíni kẹ́ tẹ̀lé onáà ní Ànábì Muhammad. Wọn ló bímọ tí wọ́n ọmọ lè kọ́ ṣe bó lè ṣe ṣe, ìwọ bàbá náà lè kọ́ ṣe, àbí ìyàwó kọ́ ṣe bó lè ṣe tọ́jú ọmọ. Ó ṣe lọ́kọ láya, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe marriage, tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun, ẹ kọ́ lára Ànábì. Ànábì wà lábẹ́, under control, under authority. Báwo ló ṣe wùwà àtìgbà tó wá di pé authority wa bọ́ sọ́wọ́ gan lọ́wọ́? Ànábì ó ṣègbésí ayé tálíkà, ó tún ṣègbésí ayé ìgbà tó wó dé. So kò sí nǹkan tẹ́ fẹ́ kọ́ tẹ́ fẹ́ fi sin Ọlọ́run tẹ́ lè rí lára Ànábì. Tó ní mo sọ fún pé number one ní pé ọba àgbáyé tó ní ẹ̀sìn àgbáyé, tó sì gbé ẹ̀sìn àgbáyé kalẹ̀, òun ni àwa ń kì í ṣe wípé ó limit, kò limit. Ó sọ fún Muhammad pé wa ma arsalnaka illa ẹ̀yẹ ibi kan rahmatan lil alamin kafatan lin nas. Gbogbo ìyẹn ni mo rán sí, mo fẹ́ kó jẹ́ orí fún gbogbo àgbáláyé. Nígbà àwọn ọ̀ràn Jésù, Mósè, gbogbo àwọn ànábì Ọlọ́run yòókù, wọn ọ̀ràn wọn sí gbogbo àgbáyé. The only prophet rán sí gbogbo àgbáyé ni Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tó wá jẹ pé message wa jẹ mọ́ gbogbo àgbáláyé, tá a tún ṣe Ọlọ́run àgbáláyé, àbí tẹ́wọ́ tó wá rí spinal cord ẹ̀sìn wa tó pé tó bá ti ṣe báyìí, gbogbo tó ló ṣe ní Islam, Ọlọ́run àgbà wọn náà ní sọláàt. Sọláàt pẹ̀lú system ẹ̀, àgbáláyé ni, àbí kò yé? Ẹ wo time sọláàt, bí time ẹ bá ṣe rí lu ẹ ni. Àmọ́ kàyéfì rè sẹ́yìn pé time wa yàtọ̀, àmọ́ time òǹkálukú lu ẹ̀ ní òfin kírun. Ṣùgbọ́n ẹ má kàyéfì, kíbúlà tó máa wà ní Europe, ètò máa wà ní Africa, ètò máa wà ní Asia, ètò máa wà ní Australia, ètò máa wà káàkiri gbogbo continent, gbogbo tí gbogbo kíbúlà bá dé wà, gbogbo wọn wọ́n máa wá ibì kan péré tí wọ́n dojúkọ torí ọba kan àti torí ẹ̀sìn kan. Ìbá mi yé, ọba kan, ọba kan, ọba àgbáyé, ẹ̀sìn kan, ẹ̀sìn àgbáyé, kíbúlà kan ṣoṣo tí ṣe Kaaba nínú Mecca ní Saudi Arabia. Everybody a máa wá round Kaaba nìkan báyìí, gbogbo alágbàáyé a máa round Kaaba. Irú tẹ́mi bá wà ní ẹ̀wọ̀n mọ́sálásí wa ń bì, ibi tó dojúkọ yìí, tó bá lọ sọ́dọ̀ yín, kò gbé sórí map, ibi tó dojúkọ ní ọ̀dọ̀ yín ní oṣù kínní Ìtọ́ ìpá àwọn ilé ìsìn mi, wọ́n bá dojúkọ bẹ́ẹ̀ kékeré jọ dojúkọ báyìí, bí wọ́n bá wọ̀ ní wọ́n ṣe kíni, wọ́n dojúkọ. Nígbà tí ìṣọba àgbáyé ni wọ́n ṣe kíni. Èsì ẹ̀sìn àgbáyé, ẹ̀sìn àgbáyé ni ti a gbogbo ibi tí ìbájọ́ wà lórílẹ̀ ayé, ojú kan náà ni gbogbo wọn dojúkọ, àṣẹ lásán sì ni. Ọlọ́run gẹ́gẹ́ wí bẹ́ẹ̀ pé mo rán yín ságbàáyé. Ó sọ fún àwọn mùsùlùmí, gbogbo yín mo rán yín ságbàáyé. Ó sọ fún ànàbí pé mo rán ọ ságbàáyé. Tó bá ti wá rí bẹ́ẹ̀, n tí ṣẹlẹ̀ ní àárín Iran àti Israel kọ̀ wá ní kàn àbò òṣèlú ní kàn wá. Gbogbo àwọn èèyàn tí Israel ń palẹ̀ ayé rẹ̀ lájọ wọn ti dálẹ̀, mùsùlùmí ni. Lájọ tí orílẹ̀-èdè yẹn ti bẹ̀rẹ̀ báyìí, 1948 ló tún pa mùsùlùmí. Over 800 villages, cities, àwọn ìlú ńláńlá àtàwọn village kékèké tó bá káwọn pọ̀ ní tó lé ní 800 ní Israeli yìí ló destroy, lọ́wọ́ lọ rè kọ́ ìlú tiẹ̀ tuntun mi lè lórí owó ètí ń bẹ́ńlẹ̀, ọwọ́ akọ́ tiẹ̀ lé lórí. Ìyẹn lọ́wọ́ pé gbogbo ìlú tí ń jẹ́ Israeli lónìí, ó kọ méjì méjì lónìí. Tí Israeli bá fẹ́ pe ìlú ní ó kọ tóun sọ, kẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn tí wọ́n jọ tó bá ń bẹ̀ ṣe bí orí ètò mẹ́ta ni wọ́n dálẹ̀ 1948. Ta ní gbé bẹ́ẹ̀ kó tó di 1948? The another thing tọ́pọ̀lọpọ̀ mọ̀ nípa Israel ni pé kò sẹ́ni kan ní Israel tí ò ní passport méjì. Ọwọ́n passport méjì wọ́n ní country tí wọ́n ti wá, tí wọ́n ti kó wọn wá bọ́ sórí ilé ńlẹ̀, wọ́n ní passport ẹ̀. Ibẹ̀ ni root wọn, ibẹ̀ ni family wọn ti ṣẹ̀ wá. Gbogbo ẹgbẹ́ sì rí ń bẹ̀ pátápátá, gbogbo wọn ò tí ì ju, wọn ò tí ì tọgọ́rùn ọdún. Gbogbo ẹni tẹ́ rí ní àwọn tó tọgọ́rùn ọdún nu wọn, wọn lè ju 2% lọ, wọn àbọ̀ mọ́tò bẹ́ẹ̀, torí pé ní around 18 kankan, àwọn kan tán jẹ́ Jew, Israeli Jew, àwọn Jew gẹ́gẹ́, wọ́n wá bá àwọn Arab ní Jerusalem ní Palestine yẹn, wọ́n fún àwọn láàyè bí irú àwọn sábó bá àwọn Haúsá nǹkan ẹ̀dá kan afẹ́mọ̀sí bísẹ̀sì bí kásì máa ṣẹ̀sìn wa. Àwọn alábòwò sì kórìíra wọn, wọ́n fún wọn ní ààyè. Àwọn kan ní tó 5 acres, àwọn kan ní kò ju 2 acres lọ. Gbogbo wọn lọ́jọ́ òun wọn ò pọ̀. Percentage wo lẹ́fẹ́ pé wọ́n jẹ́ láàrin wọ́n fún wọn láàyè? Àwọn ọmọ pé wọ́n plan ni o, wọn ò bá wọn rò pé wọ́n plan pé láti bẹ̀rẹ̀. Àwọn ni wọ́n ń study bí ilẹ̀ yẹn ṣe rí kó tó wá di pé wọ́n decide pé in 1917 18 Britain ó wọ inú Palestine. Láti 1918 yẹn ní Britain tí wọ́n ń kó àwọn Israeli, àwọn ọmọ Israel tí wọ́n ń jẹ́ Israeli lónìí, láti 1918 tí wọ́n ń kó wọn wọlé, wọ́n bá wọn gbalẹ̀. Àmọ́ kò sí country, colonial master ló wà. Bí wọ́n ṣe gba Nàìjíríà tí wọ́n ń darí ẹ̀, tí wọ́n gba gbogbo orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ lágbàáyé tí wọ́n ń darí ẹ̀, bẹ́ẹ̀ wọ́n ṣe gba Palestine náà. Pẹ̀tù nínú tí wọ́n wá ṣe Palestine pé wọ́n ń kó àwọn èèyàn wá láti ìlú mi, wọ́n mú wọn láti Amẹ́ríkà, wọ́n mú wọn láti Britain. Kódà àwọn kan bẹ́ẹ̀ nu wọn tó pé Iran wọ́n ń gbé, Iran tí wọ́n jọ ń jà yìí ni wọ́n ń gbé. Torósì kú bí Israeli tí ó tó 8,000 Jew tó jẹ́ 8,000, á sì rí wọn náà ráńdì sísìn táwọn òkú ọ̀ wọn níbẹ̀ yẹn gbé àwọn bẹ̀tẹ̀. Ẹni tó bá gbàgbọ́ nù tó pè ní Zionism, tó ti preach ẹ̀ fún àgbọ́yé kan, ideology kan náà pè ní Zionism, ó lọ organisation tó ń bá àkẹ́ tí ń pèpè ṣe Zionism pé láti create a state for Israel, wípé àwọn Jew náà gbọ́dọ̀ ní state tiẹ̀ bí gbogbo àgbáyé ṣe máa ń ní tiẹ̀. Àwọn ò ní Ọlọ́run fún wọn ká ní èpè ìdẹni látọ̀dọ̀ Ọlọ́run kọ́ọ̀sì ni. Tó bá ti dìde pé àwọn ògbò orílẹ̀-èdè bí wọ́n ṣe gbèdé èpè tí wọ́n gbé, tẹ́ bá ti ń wọ 80, ẹgbẹ́rún lé 80 ní sì máa wó orílẹ̀-èdè. For your information, Israeli ẹ̀kẹta tí ó gbò orílẹ̀-èdè rè láti jọ wọn ti bí láyé Dáúdà, wọn ní orílẹ̀-èdè. Àmọ́ orílẹ̀-èdè wọn, tó bá ti gbé dìde báyìí, tó bá ti lò 77 years àkọ́kọ́ tó kọ́ gbé dìde, 77 years ló lò. Ọlọ́run ní káàkọ́ wá parẹ́ owó. Ẹ̀kejì, wọ́n tó gbé dìde, wọn náà tó lò 77 years, òun náà tó wó. Ẹ̀kẹta wá ní Netanyahu ti mẹ́mẹ́ sọ pé àwọn tó ń prophesy wípé time tí Israeli táwọn gbé dìde 1948 yóò bá parẹ́, time yẹn president kan tó stupid yóò jẹ́ ní Amẹ́ríkà. Ẹnìkan wà máa jẹ́ ẹnìkan, ó kọ ẹnìkan máa jẹ́ Atọ̀lọ́ lédè Lárúbáwá, Allah's gift lédè òyìnbó. Ṣùgbọ́n nínú èdè Israeli, Netanyahu, Netanyahu gangan, ìtumọ̀ ẹ̀ ní Allah's kini gift. Ọlọ́mọ fún wọn pé ó kọ ẹni tí ó jẹ ààrẹ kẹ́yìn nínú Israeli. Ẹnìkan ló prophesy pé Ọlọ́run fi hàn wọn, kì í sóhun nìkan, wọ́n pọ̀. Wọ́n ní pé Ọlọ́run fi mọ àwọn pé gbà tí Netanyahu bá jẹ, wọn ló máa jẹ́ the last president and Israel máa kò ní rí olórí ní ìmọ̀ ibi tí Israel ó hẹ̀ sínú ní ó ṣokùnfà bí Israel ó ṣe ṣubú. But Kùránì náà sọ pé tó bá dòpin ayé, mo máa gbáwọn ẹrú Ọlọ́run kan dìde, ẹ̀jọ̀ jà wọ̀lẹ̀ yẹ̀dẹ̀ kó lòlùmọ̀ sí gbà. Ṣùgbọ́n gbà tó bá di kan lọ́nlọ́lọ́, lẹ́yìn ìgbà tẹ̀ ti pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, tẹ̀ ti yẹn wọ́n jẹ, wọ́n jẹ, wọ́n wà padà wọ mọ́sálásí. Wọ́n sì kọ́kọ́ wọ̀ nígbà kíni àkọ́kọ́ tọ́lá ti kọ́kọ́ wà ń bẹ̀ kí Israẹli tó ṣe kíni 800 years, more than 800 years láti protect the church àwọn Christian àti gbogbo iléeṣẹ́ àtẹlẹsìn mi tí ó sì já kankan.
Islam ní darí Palestine. Àgbà tí Israel dé ló ń kọ̀ sí wàhálà. And bí a ṣe ń sọ̀rọ̀, àwọn àti Christian ọjà, gbogbo Christian tí ń bẹ ní Palestine, ní Israel, gbogbo náà support Jésù Palestine. Táwọn Palestine bá fẹ́ dìbò, Muslim wọn làwọn Christian ó dìbò fún wọn. Kò síjà kankan. Normally, kò síjà kankan láàrin Muslim àti Christian níbikíbi tí wọ́n bá rí wọ́n wà lágbàáyé, gẹ́gẹ́ bí ìwà ànábì sí Christian. Ẹni tí máa dájà alẹ̀ tí ìfẹ́ ànábì mi kì í fẹ́sìn mi, òun náà làwọn Jew, àwọn Israeli. Kódà bí mo ṣe wà yìí, tẹ́ ẹ bá rí Christian kan Nàìjíríà tí wọ́n bá ń support àwọn Israeli yìí, òpònú ní kọ̀mọ́ tí ń ṣe. Ṣé sáwọn Israeli ló pa Jésù yìí? Bẹ́ẹ̀ sí máa wí o, àwọn òwì bẹ́ẹ̀, àwọn ló pa Jésù. Number two, ọmọ àlè ní ẹ̀ ń pe Jésù ti sìn. Tẹ́ bá dẹ̀ bí ẹni Christian tó bá lajú léèrè tí ń gbénu Israel ní tí wọ́n sọ fún yín nù. Number three, wọ́n fi àwọn Christian lọ́rùn lẹ́ẹ̀dí mo ṣe ń sọ̀rọ̀. Wọ́n bú wọn ni wọ́n bá wọn jà ní bí bá ṣe ń sọ̀rọ̀. So wọ́n ṣe ń bá wa jà ló jẹ́ pé nígbà wọn ń wó mọ́sálásí ní Gaza, church tó ti pẹ́ jù, church yẹn ti lo more than 500 years, wọ́n wó ṣọ́ọ̀ṣì yẹn náà. Wọ́n ṣe ń wó mọ́sálásí, ṣọ́ọ̀ṣì ọ̀pọ̀ ní Gaza, torí over 90% ara Gaza, over 95% ara Gaza Muslim ni wọ́n. Ṣùgbọ́n àwọn Baptist mẹ́mẹ́, àwọn Catholic mẹ́mẹ́, àwọn kọ̀ọ̀kan náà mẹ́mẹ́, àwọn ẹ̀wọ̀n èdè ẹ̀ bá wọn ara wọn jà, wọ́n tó máa ń ṣàṣepọ̀. Kódà tí wọ́n fi destroy mọ́ church tí àwọn Israẹli wí lẹ́nu ara wọn pé àwọn Palestinians sá pamọ́ síbẹ̀. Ṣáyé wọn tí wọ́n á destroy rẹ̀, àwọn ṣọ́ọ̀ṣì wọn á lọ kámẹ́rà, wọ́n wá jẹ́ àwọn tó kún ti wọlé wọn, táwọn ṣọ́ọ̀ṣì ni wọ́n máa bọ̀ wà ní ṣọ́ọ̀ṣì wọn máa sùn. Àwọn obìnrin náà lọ pa, àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ náà lọ pa. Níbi ọ̀sẹ̀ 2.5 sísìn, àwọn ará Britain wọ́n kóra wọn jáde, àwọn gbogbo ẹ̀ tó kóra wọn jáde, all they are all Christian. Tẹ bá bá Muslim láàrin wọn, tẹ bá rí wọn tó tó 1,000 Muslim tẹ̀lé bá láàrin wọn, bá lè pé méjì sí mẹ́ta. Àwọn tó kóra wọn jọ tó jẹ́ ajàfẹ́tọ̀ ọmọnìyàn, wọ́n wá ń ka ókọ àwọn ọmọ, wọ́n dẹ̀ ka ókọ 18,000 ọmọ. Ó kọ́ ọmọ wo? Àwọn ọmọ 18,000 tó yẹ pé Israẹli ti pa wọn. Wọ́n ń sun ẹkún ni. Christian wọ́n ń bá wa kànú, àwa gangan tá a pera Muslim gan ọgbọ́n nígbà tá a lajú. Ẹni tí ó bá ti lajú kò lè ọdá Sunday ẹ̀sìn tó lajú yìí, ẹ̀sìn àgbáyé ni. Wọ́n kọ́ pé wàhálà ta nílẹ̀ káàró òjìrè ni pé over 90% Muslim nílẹ̀ káàró òjìrè, ó ní ìdí kan ṣàlàyé Islam fún dáadáa. Gbogbo wa n tá àmọ́ ń parí nípa pọ́nà jẹ́ àti nípa pé àwa mọ̀ àti bí mọ̀ṣáfà ti ń bẹ láàrin àwa àti hàn àdẹ nílẹ̀ Yorùbá yìí, wọ́n sí Islam dé àyè structure rẹ̀ rí. Islam mọ́sáàsì àti ilé èké nìkan wọ́n ṣe. Institution méjì tí Islam wá bí nílẹ̀ Yorùbá nù. And the institution Islam pọ̀, ó ní kóòtù lájọ táwọn àfáà ti ń ṣe Islam níbi tó ń kọ́ wa àtàwọn wà àtàwọn tó ń darí wa, àdá kóòtù lẹ́rìí. Ló fi jẹ́ pé ìgbà táwọn béèrè fún Islamic Sharia ní ìsìn, àwọn tí wọn ò lajú wọ́n rò bí nǹkan tuntun là ń béèrè fún ni. Nǹkan tó pé wà ní òfin Nàìjíríà, wọ́n ń kọ́ ní yunifásitì combine law, ọ̀wá ń ta òpònú ní ọ̀làjú. Kí ló dé tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Nítorí gàgàrà pé sáà náà rí sẹ̀ríà lára tí a náà rí tẹ́lẹ̀. Tí wọ́n bá rí bá bàbá bàbá tó ṣe àwákalẹ̀, wọ́n lo sẹ̀ríà làwọn wá sọ pé àfẹ́ ṣe kò ní jọ wọ́n lójú, wọ́n ti mọ mọ́sí mọ́sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá bàbá bàbá tó bí aláti about 600 years thirteen Islam, thirteen practice Islam lẹ́yìn káàró òjèrè, wọn ò kọjá ilé kéwú, madrasa institution and mosque institution. And we have market nínú Islam àbí tánàbí dálẹ̀. We have health center tó ẹ̀kọ́ obìnrin lọ́kọ̀ darí ẹ̀, gẹ́gẹ́ bó ti jẹ́ kó obìnrin ẹ̀kọ́ kọ́ mọ́ mọ́ yọjú sí nǹkan tó pọ̀ jù síbẹ̀, nítorí pé health ó important. Obìnrin láti kọ́kọ́ rí Rufaida Al-Islamiyya tó kọ́ mọ̀ nípa health, òun lọ́kọ́ àwọn ọkùnrin. Dókítà tó kọ́ àwọn ọkùnrin tó sọ wọ́n di dókítà, obìnrin ni. Síbẹ̀ ẹnìkan máa donate odidi ńlá kan fún ànábì wa Muhammad sallam tí wọ́n ti máa tọ́jú àwọn èèyàn. That is the first Muslim health center. Níjọ́ yẹn àwọn ò lè ètò ta ní. We have market, we have security, àbí security ànábì, àwọn kan sọ bọ́dà, àwọn kan sọ náà lò. Gbogbo type security tẹ́ ń lò lónìí, àwa la kọ́kọ́ dá post office lẹ̀. Ẹ̀sìn láti mọ́ sẹ́yìn náà Umar, ẹ̀sìn láti mọ́ halẹ́ta. Ló yẹ pé bí mo ṣe sọ̀rọ̀, tẹ́ bá sì ń wo post office, ẹ̀ mọ̀ rí sí ń bọ̀ kéde ẹ̀sìn bẹ̀ àbẹ́ ẹ̀gọ́ ni. So gbogbo nǹkan lá ní àwa finance house, àwa lákọ́ ni. Níjọ́ tí finance house wà nù yàrá ànàbí, àtijọ́ tí wọ́n mú fún ẹ lọ sí kíni mọ́sálásí, títí tó di gbàtọ́ pé wọ́n ti wà kọ́lé fún owó kan tó ń pè náà ní Baitul Mal, Baitul Mal. Ìgbà tí ò ti jẹ́ Baitul, ti jẹ́ Baitul Mal. Ìgbà tí wọ́n ti kọ́lé fún tó pé wọ́n ń lo inú ilé ànàbí, Baitul Nàbí yìí, wọ́n ń lo abala kan bẹ̀. Gbogbo nǹkan táwọn bá ń donate jọ, nǹkan táwọn bá fi ń help ìjọ àti country, wọ́n máa kó síbẹ̀. Nígbà tí wọ́n tó pọ̀ sí, wọ́n lo mosque. Nígbà tó pọ̀ sí, wọ́n ra kọ́ kan kékeré. Tẹ́lẹ̀ tí wọ́n bá kọ́ mosque láwọn advanced country, tí wọ́n kọ́ mosque tán, ẹ̀gbọ́n kan kọ́ bí kékeré báyìí tó ní ó ní dome tiẹ̀ kékeré, àbí wọ́n kọ́ ń kọ́ finance house báyẹn, tó pé àwọn nǹkan tó bá jẹ́ pé kì í sowó, wọn kò pamọ́ síbẹ̀, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe. Àmọ́ tó bá jówó, wọn kò pamọ́ sí ibòmíì náà. Ẹ̀dígẹ́ nìsín. Nígbà tó yá, kí ni advance the level pé wọ́n kọ́ wá kọ́ ministry fún finance tó ń rọrùn banking, tó ń rọrùn anything business, tó ń rọrùn charity mọ́, tó ń rọrùn. Kí ló fi tẹ̀yìn? Wọ́n ní sẹ̀ríà. Àwọn ẹlẹ́bọn náà ní àwọn náà lófin. Kí ló fi tẹ̀yìn? Wọ́n ní customary law. So kóòtù mẹ́ta, òfin mẹ́ta ní bẹ́ẹ̀ Nàìjíríà tẹ́ ń pè Nàìjíríà constitution.
Gbogbo ẹ̀lẹ́kọ̀ọ́ school kẹ́kọ̀ọ́ wá di náà nìsín lọ́wọ́ sànú wa náà. A bọ́ sí lórí ilé onílẹ̀, ilẹ̀ tí mo pè ní ilé onílẹ̀ náà ilẹ̀ Palestine. Ṣùgbọ́n ilẹ̀ Palestine ó ní heritage kan tó belong sí anybody tí bá ń kírun, anybody lápá rẹ̀ Muslim. We have three holy mosque tó pé kò sí mosque kan lágbàáyé tó tó mẹ́tẹ̀ẹ̀ta. Number one ní Kaaba tí ń bẹ Maka, number two ní Masjidu Nabawi tí ń bẹ Madina, number three ní Al-Aqsa tó ń bẹ ní Kudus. Kudus wọ́n ń pè ní Jerusalem. Al-Aqsa tó ń bẹ ní ìlú Kudus tí wọ́n ń pè ní Jerusalem, Kudus àbí Jerusalem tí wọ́n tó wà ní ìlú Palestine. Gbogbo tí wọ́n ń pè ní Israel, ó kọ méjì ni. Kápẹ́lọ́dọ̀ àwọn Israel wọ́n pè ní Israel, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Arab tí wọ́n nílẹ̀ tí wọ́n pè occupied Palestine, àwọn ilẹ̀ Palestine tí wọ́n gbà tí wọ́n á ní ìmú ẹ̀ ní kíni o, Israel. Ó jẹ́ nìsín. So tí èèyàn bá jẹ́ pé ó bá jẹ́ Muslim, yóò believe pé property òun ní Aqsa Mosque, torí Alhaji Kudusi gan Nàìjíríà, Alhaji Kudusi wọ́n máa pa àwọn Alhaji tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé Israel gba mọ́sás kẹta kan á máa pàlẹ́ Alhaji lásán. Ìtumọ̀ hajj ni pé kó lọ Kaaba, Madina, kó dé Maka ní Kaaba, kó sì lọ Madina ní mọ́sásí ànàbí, àbí? Ìtumọ̀ hajj nìyẹn. Ó yé nìṣẹ́ àtàwọn iṣẹ́ tó relate mọ́ tọ́lọ́ ń kọ́ àtànàbí rẹ̀. Ṣùgbọ́n tó bá lọ Kudus, àwọn Nàìjíríà, kódà nílẹ̀ Yorùbá, wọ́n máa ń pè yẹn ní Alhaji Kudusi. Wọ́n ìṣẹ̀ pé àmọ́ ńgbà tí sẹ́lì ní àgbọ̀dọ̀ wà mọ́ni látàyé báyé. Ẹni tó bá fẹ́ complete iṣẹ́ hajj rẹ̀ yóò dé mọ́sáàsì mẹ́tẹ̀ẹ̀ta, tó kírun bẹ̀, tó ṣèbàdàn bẹ̀. Ṣùgbọ́n ńgbà tí sẹ́lì ti gbà lọ́wọ́ wa ní 1967 lọ́gbà tán, 67 yìí náà lọ́gbà tán, 1948 ó kàn kéde pé òun ti dìde lórí ilé ńlẹ̀ bí kí Fúlàní kẹ́ fún ní ibi tí ọmọ ti da màálù, tó wá ra pàgọ́ ọkùnrin rẹ̀ bẹ́ẹ̀, tó wá yàtọ̀ ní òun gan òun lòun ní gbogbo owó. Ọ̀dẹ̀ ẹran wá bíi ní adẹ̀ ní kọ́ra mọ́ mánéjì ń bí wá lóun náà òun ti gbá gbogbo owó. Ṣàgbéjà yóò gbóná, ìjọ rẹ̀ parí ìjà Ọlọ́run lọ́mọ bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Àní kò sí ẹnìkankan ní wọn, wọ́n rìn wá síbẹ̀ ni. Netanyahu bó ṣe rẹ̀ ní bàbá rẹ̀ ló gbé ìyá rẹ̀ wá náà bí síbẹ̀. Ọmọ 1949 lòun ṣẹgbọ́n mi nìṣẹ́, bàbá ẹ̀ lọ wá sórí ilẹ̀ òun. Bàbá bàbá rẹ̀, bàbá bàbá Netanyahu, bàbá tó bí kò dé Palestine rí. Tó gbogbo wọn náà sì ní passport méjì. Ibi wọn ti wá gangan, ìlú tí wọn ti wá, wọn ní passport ẹ̀. Irú lápòjú ẹ̀rẹ̀ gbogbo ṣe ṣẹlẹ̀ nísìn, àwọn kan ti ń sá lọ, wọn kọ́ sá lọ sí Cyprus. Wọn bá kúrò ní Cyprus, wọn ẹsẹ̀ lọ síbi tí wọ́n bá ti wá. Èmi náà wá láti Cyprus náà. Irú ní ìsìn ìgbà tí wọ́n rí pé ọwọ́ Iran fẹ́ dùn wọn, wọ́n láti kó gbogbo àwọn bàálù wọn, wọ́n kó lọ sí Cyprus torí òun ò jìnnà sí Israel. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn gbà tí wọ́n lè gba orí afẹ́fẹ́ mọ́ ọ̀dẹ̀ sórí ilẹ̀ tí wọ́n gbà, wọ́n kọjá ilẹ̀ lágbáwá. Bí sẹ́ni ṣe wà iwájú ẹ̀yìn gbogbo tó sọ̀rọ̀ àǹdẹ̀ pátá, kò sí tó jọ mọ́ níbẹ̀. Orílẹ̀-èdè dágbé ní sẹ́yìn bẹ́sẹ̀ tó bá fẹ́ rìn lórí ilẹ̀ àbọ̀ fẹ́ rìn lórí space, ilẹ̀ mùsùlùmí ni ó ti rìn. 21 Arab country ló sọ̀rọ̀ àǹdẹ̀. Tẹ́ bá kọ́ ọkọ̀ ẹ̀ tó bọ́ sí lábàkan mọ́, kò sí nǹkan kan tó jẹ́ mọ́ níbi tó ti kéde tó dúró sí wọn wá láti bòmí síbẹ̀ ni. Ṣùgbọ́n lónìí, plan ti ń lọ gẹ́gẹ́ tí wọ́n fẹ́ sọ fún gbogbo ayé wọn ni pé ibi táwọn gba Palestine dé ní 1967, táwọn gbà dé tó kù òun náà ní Gaza àti West Bank. Ibi tó kù nù, wọ́n wá fẹ́ gbà yòókù. Kí ló dé? Israel gangan, State of Israel, faith ni, ìgbàgbọ́ ni tí àwọn ẹgbẹ́ ẹ̀sìn kan tí wọ́n ń gbìn sí gbogbo ọmọ nínú, wọ́n ń gbìn síra wọn nípa àwọn gbọ́dọ̀ ní state. But sẹ́yìn pé àwọn mọ́sáàbù wa máa ń kó méjì, súnà làwa, sófìlẹ̀ lómi, àbí bọ́dọ̀ ẹgbẹ́ kankan náà jọ ni wa. Àwọn Israel náà pín bẹ́ẹ̀. Àwọn kan ní ìpìlẹ̀ kódà ká ní state láwọn Israel kan, wọ́n ní kódà ká ní state, pé tá a bá ní state, ìbínú Ọlọ́run máa ń ṣẹlẹ̀ sáwọn. A dẹ̀ ti ní rí tó wá ti wọ 77 years age state àwọn báwọn dálẹ̀ báyìí wá wọ 77 years, yọ collapse, yọ dẹ̀jà wọn ni wọ́n tú àwọn kan ìbínú Ọlọ́run. Ìjẹ́lẹ̀ ìmọ̀ pọ́rọ̀ ń bẹ́nu Kùránì? Tẹ́ bá dé sọ́tù lè sọ̀rọ̀ bóyá bíi 100 kankan ẹ̀ kan áyà tó rọ pé tó bá dòpin ayé, ẹ̀yin Ísírẹ́lì, ń kó gbogbo yín jọ níbi kíbi tẹ́ bá rí kẹ́ wá, ń kó jọpọ̀ sójú kan náà kí wọ́n á lè fìyà jẹ yín bẹ́ẹ̀ ni o. Nínú sọ́ọ̀tù Ìsọ̀rọ̀ níbẹ̀rẹ̀ rẹ̀, Ọlọ́run ní gbà àwọn ẹrú Ọlọ́run kan dìde, wọ́n bá yín fà, wọ́n sì bá yín lójú jẹ́. Wọ́n sọ gbogbo agbára tẹ̀rù bẹ́ẹ̀ ní tó bá dòpin ayé òun tẹ̀ ń bùgà pé lágbára ní bọ́ọ̀bù ní bàálù, àwọn yẹn wọ́n defeat yín. Àwọn ni wọ́n bá jà lọ́wọ́ yìí. Torí nísìn tẹ́ bá lọ́jọ̀gbọ́n tó bá mọ̀ ní tíṣẹ̀lẹ̀ Palestine, yóò ní kí it's not a war between country and country, ṣùgbọ́n ìmúra láti destroy àwọn aráàlú kan tí ìjọ lásán, just ordinary society bíi tàwọn tó wá dìde pé àwọn onígbàkẹ́ destroy ìlú wa, òun náà ń pè ní Hamas. The Hamas yẹn lẹ wá lẹ́yìn fẹ́ parẹ́, tẹ́ ẹ̀ bá ti parẹ́ ẹ̀ nìkan mọ̀ gbogbo mẹ́wọ̀n. Irọ́ sì ni, nítorí pé wọ́n ti label Hamas lágbàáyé, wọ́n sì mọ̀ pé kì í ṣèjọba tó ní embassy tó lè máa defend ẹ̀ ní wọ́n fi léèmù ẹ̀ pé àwọn fẹ́ pa Hamas rẹ ni. Wọ́n á rí irú rọ́tí fẹ́ fi pa Iran rẹ̀, Wọ́n lè rí pamọ́ Palestine torí gbogbo ayé ni wọ́n mọ̀ pé ìrọ̀lẹ́ ń pa. Nígbà wọn fẹ́ destroy Iraq, wọ́n wo kí làwọn lè sọ, wọ́n kàn ní ó ní nuclear weapon. Nígbà wọn destroy Iraq tán, tán pa Saddam tán, tán tí wọ́n yí pé yes, torí pé tí Saddam bá ń bẹ láyé lónìí tí mò ń sọ̀rọ̀ yìí, àbí Gaddafi ń bẹ láyé lónìí tí mò ń sọ̀rọ̀ yìí, àbí president Yemen gangan Ali Saleh wọ́n ń bẹ láyé, gbogbo àwọn olórí tẹ́tẹ́ destroy tó wọ́n ń bẹ láyé, wọ́n lè fara mọ́ èyí tí ń ṣẹlẹ̀. Dédé tí Iran fẹ́ ṣe làwọn náà sọ pé àwọn ò ṣe, and ayé Israel ó sì ta. Irú ní ìsìn Saddam ó gbóná, ó ń ṣe press conference lọ́jọ́ kan, wọ́n á sọ fún pé wọ́n tó ti pa àwọn Palestine iye báyìí wọ́n pa ó, ó sì ń bú ẹkún ní president Iraq. Ó ní tara ẹsẹ̀, ó dẹ̀ ní tara àwọn ọmọ Palestine. Ọlọ́pàá Palestine òun ló train wọn, ọlọ́pàá tí Palestine ló lọ́wọ́ lọ́wọ́ ẹ̀. Saddam ló train wọn. Gaddafi náà ní tara, nítorí pé Gaddafi wọ́n kó sórí àwọn olórí Áfíríkà pé ẹ má jẹ́ káwọn Amẹ́ríkà jẹ gàba lé lórí, ẹ sì má jẹ́ kí Israel wọ inú Áfíríkà o. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, African Union, Israel fẹ́ wọ bẹ̀, wọ́n máa lé ní gbogbo country ó lé ní, especially Ọlọ́run bá wa lo Christian country kan láti máa lé wọn náà ní South Africa, wọn ní máa gbà wájú ṣáà ní Nàìjíríà country. Òun tiẹ̀ kò ní ìròrí kankan, bẹ́ẹ̀ náà sì ni kò ní faith kankan, kò lẹ́sìn tó gbé lórí, kò tó ní ìròrí ọ̀làjú tó ń rò. The only thing tí Nàìjíríà ní ni self kí ni o, interest. Àwọn olórí wa, wọn à ní mission, wọn à ní vision, wọn à ní ideology, wọn à ní faith, wọn à lẹ́sìn, wọn à ní ròrí, wọn à gbọ́n, kò sí àtà lórí ẹ̀rẹ́ tí wọn. The only thing tí wọ́n bẹ láwùjọ àwọn olówó ni pé kí mo fẹ́ rí bí òṣèlú yìí. And all politicians in Nigeria, báǹkan náà ni wọ́n. Ṣe mọ̀ pé nínú nǹkan tí wọ́n pè ní faith ní kíkọ́ pé ẹ̀sìn lọ́ba lọ òṣèlú. Irú àwọn ẹgbẹ́ tí wọ́n rò lóṣèlú ní faith based party ni, ẹgbẹ́ ẹ̀sìn ni lọ́jọ́ ó le. Iran náà, ẹgbẹ́ ẹlẹ́sìn tó gbọ́n tó wá ní party, òun náà ló hijack Iran náà. Ẹgbẹ́ ẹ̀sìn Islamic movement ló hijack Iraq, Jew movement ló hijack Israel, lọ́jọ́ jẹ́ àwọn gbóná. Ìkànnù orí pípé náà nìyẹn máa fi gbẹ̀sẹ̀ àbí, because tó bá ní orí tó pé o lè understand ẹ̀sìn dé level ọ̀làjú, kó wá máa develop technology, kó máa múra pé wọ́n máa control ìlú rẹ̀, kó sọ pé òní gbà kẹ́nìkan jẹ̀gàba lórí ìlú rẹ̀. Ẹ pé ẹ̀sìn yẹn gbọ́n ní àbí báwọn ó wá lè gbẹ̀yìn síbi ìbàjẹ́ ìtúrú Israeli o. Irú àwọn ará ní ẹ̀sìn sẹ́mi tí wọ́n pè system, irú ẹgbẹ́ ẹ̀sìn tí àti orúkọ tí wọ́n pè ní òṣèlú, Islamic political movement wà. Islamic political movement, àwọn míì máa pè ní Islamized political movement àbí political program. Ẹgbẹ́ ẹ̀sìn ìyẹn ni pé àwọn èèyàn kan fẹ̀sìn wọ́n ti bọ̀nú òṣèlú. Ó wà káàkiri àgbáyé tí wọ́n sọ pé àwọn fẹ́ ní party, Islam party ń bẹ ní Nìjẹ́ oye, tí wọ́n sọ pé àwọn fẹ́ ní party, ẹ jẹ́ kẹ́sìn náà darí kílẹ̀ ayé lè. Wọ́n ń wí náà ní Nàìjíríà pé kí ṣọ́ọ̀ṣì darí tó jẹ́ táìpù mi wà wà tó pé kí ṣẹ̀sìn ìdáhùn wo ni pé ìlú mi lọ́yẹ̀ kó develop jù, afẹ́ jẹ́ kí ìlú wa kó jẹ́ pé ní ọmọ control economy, òní yóò develop economy, kò ní ká máa rely lórí àwọn foreigner. Ẹ̀yẹ́ nìkan ẹgbẹ́ òṣèlú mi wọ́n máa ń dálẹ̀ tí wọ́n bá ti ríra wọn kọ̀ọ̀kan tó lágbára àti ṣòṣèlú, tó wọ́n ríra wọn pé ìlú wa kò dábò sí wáyé, ìyà ń jẹ́ aráàlú wa. Ìgbà míì ìyà ọ̀jẹ̀ aráàlú débi kí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe party láti gbà wọn lẹ̀. Ṣùgbọ́n kí ni ìyà tí kí ló mú wọn dá party lẹ̀ nígbà míì? Ó lè pé ìròyìn tó máa bá party lẹ̀ ni pé wáyé tí ìlú wo lè ju ìlú yìí lọ. Mélòó ní Israel? Israel ò tọ́sùn state, and then business wa kì í ṣẹgbẹ́ Nàìjíríà. Ó develop Nàìjíríà ju níbi economy, ó develop Nàìjíríà ju níbi infrastructure àbúrò ẹ̀ mọ́ pé tẹ́ bá wo ìlú Israel, ẹ fẹ́ wo títì wọn, ẹ fẹ́ wo àwọn ilé tí ń kọ́, ẹ fẹ́ wo àwọn bridge wọn, ẹ fẹ́ wo economy wọn, ẹ fẹ́ wo technology wọn, ẹ wá fẹ́ wò sí Nàìjíríà, àbúrò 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 Nàìjíríà jẹ́sẹ̀. So ṣe àgbẹ̀wò mi ò lè máa tàyà lápẹ́ bò ní ìlú tèmi ṣe lè wà lẹ́yìn ìsọ̀rọ̀ ẹ̀sìn máa wo kọ́ wá gbé ẹgbẹ́ jọ, kó kó àwọn èèyàn jọ, kó bá wọn sọ̀rọ̀, kó wá form ẹgbẹ́ òṣèlú pé mo fẹ́ develop ìlú mi, mo fẹ́ develop mi. Ẹgbẹ́ kejì nù, ìran kejì nínú téèyàn máa ń torí ẹ̀ ṣe kí ni òṣèlú. Yẹn ni pé ó lè jẹ́ pé òṣèlú pé mo fẹ́ mú àwọn èèyàn kúrò nù yà, àbí kì í ṣe pé mo fẹ́ mú àwọn èèyàn kúrò nù yà, yà ọ̀jẹ̀ wọn, ṣùgbọ́n mo fẹ́ mú ìlú mi kúrò lẹ́yìn, mo fẹ́ jẹ́ kó wà ní kíni o, iwájú. Nǹkan kan náà ni ẹ̀rẹ́ tèèyàn sí. Ó sì lè jẹ́ pẹ́sìn láti jẹ́sìn tí ẹ̀fọ́ làjú bọ̀. In fact, ẹ̀sìn náà ni àwọn crusade ní tí wọ́n fi wá colonize wa láti bí ẹ̀sìn, láti church lọ síbi colonization, àbí kò sí ìlú kan tí wọ́n bá gbà báyìí, tí wọ́n bá ti gbọ́ ìlú báyìí, wọ́n kò Christianity náà wọ̀ bí, àbí? So ó lè jẹ́ ẹ̀sìn ní motive àbí ní ó push wọn dá party lẹ̀ lọ sí government. Ó sì lè jẹ́ pé ìfẹ́ ìlú, bẹ́ẹ̀ fẹ́ àwọn aráàlú tí wọ́n tálíkà tí à ń jẹ, àbí ìfẹ́ ìlú gẹ́gẹ́ pé kó wà níwájú, kó má wà lẹ́yìn. Méjèèjì kò sí kàkà sí ìṣẹ̀lẹ̀ Nàìjíríà mẹ́. Bẹ́ẹ̀ rẹ́gbẹ́ yìí, àwọn ẹgbẹ́ nǹkan bẹ́ẹ̀ ṣe rí wọn. Àwọn ẹgbẹ́ méjì tí wọ́n máa ń darí wa, wọ́n lè máa jẹ́ PDP, wọ́n lè jẹ́ APC, tàbí wọ́n tó jókòó ní AD, AC kankan, SDP kankan. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wa kò lójútu wọn. APC ti di PDP, PDP ti di kíni, APC. Ẹ̀ka rí pé àwọn APC àná, àwọn rí PDP o, àwọn PDP àná. Ẹ̀ ẹ̀ àrígbẹ́ kẹta ní ìṣẹ̀lẹ̀ lọ báyìí. Ẹgbẹ́ kẹta kò sí àṣìkà kan tí yóò tiẹ̀ sí gánmọ́. No APC, no PDP, kí ló kù? Interest. Ẹ̀ka rí pé ọ̀gá ní APC ó ta ọmọ ẹgbẹ́ rẹ̀ fún pátì mi pé sọ fẹ́ sí gómìnà ni, sọ́sà support mi, support mi, ọmọ ẹgbẹ́ mi ọfẹ́ sí gómìnà àbí ọmọ ṣe sùúrù, ọmọ PDP tó fẹ́ sí ni mo Ọmọ APC lọ́bẹ̀ sẹ́yìn ni wọ́n ti dagbó nǹkan rú ní Nàìjíríà yìí. Sẹ́yìn ìpínlẹ̀ ìtẹ̀lẹ́ wọ́n máa ń jà pé APC ló yẹ kó wọlé, PDP ló yẹ kó wọlé. Ní ẹ̀sẹ̀ tí wọ́n tún jà, wọ́n ọjà mọ́. Irú àwa lọ́sùn ní ẹ̀sẹ̀ àti ìmọ̀ ẹgbẹ́ tá a fi dìbò báyìí. Bóyá gómìnà ti mẹ́mbẹ́ yìí tó wá láti PDP, ó lè dìgbà tá a dìbò kọ́ pé APC ni wọ́n ti lẹ poster mọ́ kíní, poster APC ni ọgbà wọlé, ẹgbẹ́ APC abẹ́ẹ̀kọ́ yóò lè rí bẹ́ẹ̀. Òfin Nàìjíríà tako náà. Àwọn ẹgbẹ́ tí wà ní ìsọ̀rọ̀ APC náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, káwọn bá nù PDP ní ìsẹ̀ gbogbo kò tiẹ̀ sí pé gbogbo rádàdà tí a ó tún ti develop sí pé in fact ó ti sú èbó gan pé Nàìjíríà gan kò ní sense, kò ní làákàyè náà. Àmọ́ ìlú tí mo ti ń sọ̀rọ̀ yìí, àwọn ní làákàyè tó stable. Ẹ̀sìn, àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn ló gbàjọba ní Israel. Wọ́n wá fẹ́ pa Iran rẹ̀ torí pé ẹgbẹ́ ẹlẹ́sìn bí irú tiẹ̀ náà ló gbàjọba ń bẹ̀ náà. In 1979, Islamic movement tó wò pé ó yẹ kí education ní orúkọ ẹ̀sìn Islam kó high, university káwọn develop. Islamic movement tó ń ronú pé ó yẹ kí ìlú kẹ́kọ̀ọ́ rẹ̀ lágbára, kó má sin Amẹ́ríkà mọ́, kó má sin West mọ́. Islamic movement yẹn ló ṣe revolution 1979 lábẹ́ Khomeini. Bó ti pa àkídà àwọn kọ̀jọ́ àkídà tàwa alùsùn rẹ̀, but ní generally tá a bá ń sọ̀rọ̀ nípa political ideology wọn ni mo ń sọ. Wọ́n fẹ́ freedom, wọ́n fẹ́ development lù wọn ẹgẹ́ nìyẹn. Wọ́n sì fẹ́ ìṣẹ́ pè ní wilayatul faqih. Ìdágbé ní wilayatul faqih ni pé àwọn àfáàtọ̀ mẹ́sìn ló yọ máa darí wa, kì í sáwọn òmùgọ̀ yìí, àwọn kùndàrú tí ọmọ Ọlọ́run yìí. Wilayatul faqih ni. Wilayatul faqih ló fi jẹ́ pé Iran country méjì ní mẹ́nu ẹ̀, tàbí wọ́n sọ pé system méjì náà fi ń darí. Tàbí sílẹ̀ tó nọ́mà ní pé ká dìbò, ẹ̀ tá dìbò fún kọ́ máa darí, àbí wọ́n ní, àbí wọ́n ní òun náà ní the present president wọn, wọ́n dìbò fún ni. Ṣùgbọ́n ní òfin Iran, ẹnìkan mẹ́rin dìbò fún. Táàfà kan bá ti kú, wọ́n ó búra fún àfáà mi, wọ́n á form ìjọba mi. Àwọn tó wọ́n, àwọn brother tó ṣe revolution tẹ́ gba Iran lẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn ní 1979, àwọn Islamic group ni tí Khomeini ń darí wọn. Tí Khomeini bá ti kú tán, wọ́n ó pe gbogbo àwọn àáfàá jọ, wọ́n yẹn ẹlòmíì láàrin wọn tó tún dáa tó lè délé Khomeini. So in 1989, 1979 ni Khomeini ló succeed láti gbé Islamic Republic of kí Iran kalẹ̀. Wọ́n wá fọ́n sí méjì, wọ́n gbé kalẹ̀ báyìí sí fẹ́ ká máa dìbò fún yàn. Àwọn fẹ́ fẹ́ democracy, àwọn dá á máa dìbò, máa dìbò, wọ́n dìbò bá a ṣe ń dìbò Nàìjíríà. Bẹ̀rẹ̀ wọ́n tó wá gbé ìjọba mi kalẹ̀ náà, ìjọba àwọn àfáà. Bó wọ́n ṣe á lẹ méjèèjì pọ̀ tẹ́lẹ̀, ìjọba àwọn àfáà oníṣọ́jà tiẹ̀, òun náà ń pè ní Islamic Revolution Guard. Weapon ti ń bẹ láwọn àwọn guys yẹn, ó ju weapon ti ń bẹ fún sọ́jà country gangan lọ. Yorùbá gẹ́gẹ́ ìjọba méjì, ìjọba ẹ̀sìn àti ìjọba ayé. Ìjọba ayé náà ni president wọn tẹ́ ń rí wọn, láti tẹ president wọn rí, wọ́n dìbò fún ni. Àmọ́ wọn ìdìbò ní Islam rúbò tẹ́ ń dì ní democracy. Wọ́n ó jókòó láwọn ọ̀jọ̀gbọ́n, àwọn àfa àti àwọn tó pọlọ wọn pé wọ́n wà wo ta lọ́dà, wọ́n wà á tìwájú. Irú ẹ̀ ni wọ́n fi yan Khomeini. Ìgbà tí Khomeini kú 1989 ni wọ́n wá yan Khamenei yìí. Khamenei yìí, ọwọ́ kan ń dùn ẹ lérí kọ́ na ọwọ́ ọ̀tún rẹ̀ sí ọwọ́ òsì ní ọmọ àná, ọwọ́ kan ń dùn. Ó sì ní sẹ́ òun ló lóyà sí Khomeini jù. Wọ́n ti tìmọ́lé tìmọ́lé bẹ́ẹ̀ ṣe rí òun. Wọ́n ti attempt láti pa láìmọye ìgbà. Ó ti lẹ̀ wọ̀n gan tó yẹ pé wọ́n á rí pé kò change. Ibi tí àfa àwọn tó dá Islamic Republic of Iran lẹ̀, ibi tó gbọ́wọ́lé, òun náà lòun náà sì kíni lòun náà wà náà fi ẹjẹ lẹ́ẹ̀kejì, wọ́n fi rólé bàbá láti 1989 ní darí ẹ̀ lọ. Ìjọba tó kú wọn tó yẹ lómi ìjọba Islam lọ. Ṣùgbọ́n ìjọba Islam òun náà lọ́mọ ogun tiẹ̀, on control economy, on control research, tó yẹ pé ó ní agbára ju ti gọ́ọ̀mẹ̀ntì democracy lọ. And then kò jẹ́ káwọn ọmọ aráwọn yẹ̀yà kúyà. Iran ní ọba máa ta gbójú lágbàáyé tí orí gbogbo àwọn Middle East ọba ti dàrú, tí wọn bá ti mú gbóyó lórí wọn ọba ti dàrú. Òun àti Afghanistan wọn bá máa ta gbójú. Ṣùgbọ́n wàtí ọlọ́wọ́ sànú ṣíà ọ̀dàjọba ìsìnlẹ̀ òun gbógun ti gbó. Alùsùnà ọ̀dàjọba ìsìnlẹ̀ ní Afghanistan, òun náà gbógun ti gbó. Lọ́jọ́ kí igbó yóò ṣe kíni kó reduce. Gbogbo gbó tí wọ́n mu ní abroad láwọn ìlú èbò, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láàrin country méjèèjì wọ́n ti ń kó lọ. Ṣùgbọ́n gbà tí Islamic Party ti wọlé, ó reduce ẹ̀. Wọ́n ní dáadáa tó pọ̀ tí wọ́n ṣe, ṣùgbọ́n wọ́n lọ́tà tó burú jù náà, lọ́tà tí ò fẹ́ ẹ̀sìn fúru country, Islamic country kò fẹ́ kó wà láìláì, kò fẹ́ kí Islam rule lẹ́ni wù ẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ kọ́ ẹ pé tòun ní ọmọ skinny ní ọmọ ṣe. Ìjà tó bẹ̀rẹ̀ ní 13 ní Friday tọ́lọ iná dàbí ìjà yẹn ó ti yọ bẹ̀rẹ̀ tipẹ́. Kí ló dé? Israel believe pé òun ò lè exist tí Iran bá exist. Ó dé ní sóde. Ṣùgbọ́n tó lè jẹ́wu tí gbogbo àgbáyé lè gbọ́ yé ni pé kí Iran wà ní nuclear bomb. Iran kò tí ì sí nuclear weapon kankan, ṣùgbọ́n wọ́n rí pé kò sí tó burú mẹ́ tí kì í bá ṣe pé òfin tí wọ́n gbélé lágbàáyé wọ́n àfẹ́ta wọn, wọ́n yìí ṣe o, ṣùgbọ́n wọ́n ní àníyàn láti ní. Wọ́n gbọ́dọ̀ respect òfin àgbáyé. Kí ló dé? Nítorí pé òfin àgbáyé yẹn bí ò lè kógun jà wọ́n, nítorí pé wọ́n rúdù sí ó lè nǹkan jẹmọ́ sanction.
Bíi kí wọ́n sọ pé wọ́n tajà jáde, kọ́ mọ́ kọjá wọlé, léyìí tó lè affect country n tí òun náà ó bì bí ìgbà kan kógun jà wọ́n ni. So ó jẹ́ kí Iran máa ṣe sùúrù, kọ́ mọ́ ọgbọ́n wo lòun fẹ́ skinny lòun fẹ́ dá ẹnu wípé Iran lónìí lẹ́yìn nuclear bomb, ọ̀nà mẹ́ta ló fi lè jọ̀gá, ọ̀nà mẹ́ta ló fi lè jọ̀gá tí wọ́n sọ pé orílẹ̀-èdè rẹ the best níbi security, níbi defence. Ọ̀nà mẹ́ta ni. Ìyókù wọn máa tò sẹ́yìn mẹ́ta ni. Tó bá lè develop nuclear bomb, ó ti wà ní high class. Àwọn tó wà ní high class, number one country náà làwọn orílẹ̀-èdè tó ní nuclear bomb. Ó sì lójú lọ́wọ́lọ́wọ́ àwọn ọ̀fọ̀ ara mọ́kànlá kò ní mọ́ ó ti. Ṣùgbọ́n Ọlọ́run pé kí Muslim country kan péré kọ́ra rí wọ̀ péré, àwọn yòókù Christian country lọ́pọ̀lọpọ̀ wọn, àti country míì tó kéré tí èsì Christian country bíi China kì í ṣe Christian country, ó sì ní. India kì í ṣe Christian country, ó sì ní. Ṣùgbọ́n majority àwọn tó ní nuclear bomb, Christian country ní, bíi America, Britain, France. Ẹgbẹ́ yẹn Israel náà ní. Gbogbo tí Israel ní kò ju bíi 90 lọ, 80, láàrin 80 sí 90 ní bọ́ǹbù. Ṣùgbọ́n bọ́ǹbù kan pa country kan rẹ̀, kọ́lọ̀ lè pa country méjì lẹ̀ ẹ wá jù sáàrin wọn. Wọn wà fẹ́ sẹ́rí Middle East tí Israel wà, wọn fẹ́ kẹ́nìkan kan kò ní gbogbo ọ̀nà àwọn nígbà òní ń bà wọ́n lẹ́rù lára Iran pé tọ́ba ní kí ló dé, torí méjì ni. Ó lè jẹ́ nuclear weapon, ó sì jẹ́ nuclear energy àbí nuclear program tó wà fún bíi development, bóyá wọ́n fi fẹ́ máa taná, wọ́n fẹ́ máa ṣe nǹkan tí ó wúlò fún lu wọn education. So ìkan wà fún ogun, ìkan wà fún ohun tí èsè ogun. Èyí tí èsè tógun yẹn, òun ni Iran ń develop education. Wọ́n ń lo nuclear power láti taná education, wọ́n fi ṣe many things tó lè wúlò fún lò, òun ni Iran ṣe. Ṣùgbọ́n bá lè ṣe yún, ó ti súnmọ́ kó lè ṣe bọ́ǹbù náà. Ẹ wá gbé àjọ àtọ́kàtúlẹ̀ àlàmíyà, àwọn àjọ tó ń rí sí àwọn nuclear programs lágbàáyé, ẹni wọ́n máa sọ̀rọ̀ àwọn wọ́n wà lọ́rùn àwọn tẹ́ ń sọ gbogbo àwọn ọmọ bílẹ̀ kí ló tó ń dé tó fẹ́ ṣe yìí, kí ló tó fi ń ṣe yìí, mélòó ló ti tà jáde, mélòó lẹ ti ní, kí lẹ ti ṣe. Wọ́n monitor ram tí wọ́n monitor ẹlòmíì. Ẹ̀yin náà dẹ̀ pé àwọn náà kọ́ fún pé kò tí ì ṣe bọ́ǹbù kankan bẹ́ẹ̀, kí ló tó tẹ̀ lọ jagun báyìí? Wọ́n ní ibi tí Iran develop dé, ní tí wọ́n mọ̀ tí Iran ní ni pé wọ́n good chemistry gan. Kò sí country kan tó tó wọn níbi chemistry lágbàáyé. Wọ́n sì máa ní pé káwọn ọmọ lọ gán lọ, wọ́n lọ máa ṣe research fẹ́rí. Ẹni tó bá fẹ̀sìn wọlé pé náà lòun fi ṣòṣèlú, wọ́n máa fẹ́ràn lù kódà ju ẹni tó kàn wò pé mo kàn like ìlú lásán lọ. Ẹ máa jẹ́ pé ẹ̀sìn ló fi like ìlú, ló fi ń ṣòṣèlú, irú wọn àmọ́ gbádùn wọn, àwọn ọmọ jẹ́ the best. Ẹlẹ́ẹ̀kejì, nationalist, àwọn Islamist àbáwọn onírìíjọ́ tó fi ń ṣòṣèlú, àwọn náà máa ń dájú, wọ́n máa ṣe èèyàn máa lè rí láìlè lórí kápẹ́ ẹ̀sìn ní pátì yẹn fẹ́ fi ṣòṣèlú. Irú ẹ̀ ní tí ń bẹ ní Iran yẹn ẹ̀dígẹ́ nìsín. Ibùkún kan ní Malaysia, àwọn bọ́yà tí ń bẹ́ẹ̀, àwọn ẹlẹ́sìn ni. Ẹ pé Malaysia náà ti ń develop kan ẹgẹ́ Islamic country ní Malaysia, and then kì í ṣe pé Muslim nìkan ní bẹ́ẹ̀, àwọn tí èsì Mùsùlùmí náà pọ̀ bẹ̀tẹ̀ sìn làwọn bọ́lá olóṣèlú yẹn fi ṣe kíni ẹgbẹ́ nìsín. So tàbí àwọn kejì, àwọn náà ní the true nationalist. Kò sí Nàìjíríà, kò sí ní politician Nàìjíríà. Àwọn nationalist tó pé wọ́n like ìlú, ó tó pé wọ́n like ìlú, wọn fi lọ ṣòṣèlú. Tó máa ń ṣòṣèlú báyìí, gbogbo nǹkan irú wọn wọ́n fẹ́ pè wọ́n ní progressive. Àwọn progressive tó pé tí wọ́n bá ti dórí òṣèlú báyìí, tí wọ́n bá ti rọ́wọ́ báyìí, wọ́n máa develop ìlú ní nǹkan tó dáa, ẹ̀kọ́ ọ̀fẹ́, nǹkan kan hàn. Àmọ́ níṣẹ́ kò sí progressive mọ́, progressive ló kù. Everybody today, wọ́n rí tara ìlú rọ̀ mọ́. Ìjà ń pè ní progressive, òun náà wọ́n ń pè ní nationalist, lànà bá ń pè ní watoniyun, àwọn ìfẹ́ ìlú ń ṣe. Àwọn kan ìfẹ́ ẹ̀sìn, àwọn kan ìfẹ́ ìlú. So ní Iran, ìfẹ́ ẹ̀sìn ni. Ẹ báyìí tí nífẹ̀ẹ́ ẹ̀sìn, dandan kó nífẹ̀ẹ́ ìlú. Ní Israel náà, ẹgbẹ́ tó wọlé bẹ̀ náà, àwọn alákatakítí ẹlẹ́sìn ni, tó jẹ́ pé intestine tí wọ́n dá lé lórí pé ẹ pa lágbára rẹ, ẹ pa Ìsìlámù rẹ. Wọn ìfẹ́ sìn ní kó àwọn òfẹ́ Christianity. Wọ́n sọ wọn wo fídíò kan ní àárọ̀ yìí, wọ́n kàn rí Christian kan, wọ́n rí Christian kan nínú Israel, ọmọ Israel náà ni o. Wọ́n ní láti máa lé pé máa lọ India, nítorí pé sàpò gbogbo wọn ló nílùú tó ti wá, máa lọ India, àfẹ́ rí ọ́n bí Christian ni ọ́, Christian ni ọ́. Wọ́n ń bu wọ́n dàgbé mo sí ààrẹ náà tẹ́yìn bá lọ àwọn péjì mi ara àbí kẹ́ ẹ̀ bá mẹ́ mo sì wọ́n ṣe nìyẹn o. Wọ́n lè rí àwọn Christian báyìí lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì wọn kan ṣètọ́sí wọn láwọn tó gbàjọba yìí o. Ẹgbẹ́ kì í ṣe Muslim nìkan ni wọ́n yèé tí gbogbo ẹ̀sìn, ṣùgbọ́n wọ́n good lóṣèlú pé kọ́ máa gàyàn, kọ́ máa tàyàn. Wọ́n sì good media, àwọn lóní media, àwọn ni lóní technology tó dáa jù lórí tó ń jẹ́ internet. Kódà wọ́n ìṣẹ́gbẹ́ Amẹ́ríkà níbi internet. Kí ló dé? Ìlú kékeré ẹ wá ló ju Amẹ́ríkà lọ. Kí ló dé? Ẹ máa jẹ́ pé ní Israel wọ́n kà wá bẹ̀ ń wá create country ni. Company wọn gangan tí wọ́n ní, tí wọ́n dálẹ̀ káàkiri àgbáyé, wọ́n á ní 1/5 ẹnu iṣẹ́ Yorùbá wòye ní tí iṣẹ́ ìgbẹ́sẹ̀ fi ṣagbára kò sínú iṣẹ́. Inú Amẹ́ríkà ló wà, lẹ́yìn náà Britain, lẹ́yìn náà no France. Ṣe ara nǹkan company ńláńláńlá yẹn tí wọ́n ní, Òun náà fẹ́ sponsor Israel. Àwọn náà ní Coca-Cola. Ọ̀dà sí Coca-Cola Israel ni wọ́n ti ń kẹ́kẹ́ ìjọba. Àwọn náà ní Coca-Cola nínú ẹni tí ń sponsor Israel ju Coca-Cola jẹ́ kan bẹ́ẹ̀, Pepsi jẹ́ kan bẹ́ẹ̀, 7 Up jẹ́ kan bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ kẹtẹ́ máa ń mu tí ẹ̀ lè fi ilẹ̀ láyé yìí, àwọn Israel lè máa ṣe lámàdínà. Ìjọba pé mọ́kà àwọn náà ní gbọ́gbẹ́ ẹ̀fírí àti lọ́fi jẹ́ pé gbogbo àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn tí wọ́n ṣe Muslim gan tó pé Christian ni wọ́n ní, àwọn gan pariwo pé ẹgbẹ́ kò gbọ́dọ̀ fìyà jẹ Palestine, àmọ́ wọ́n fìyà jẹ Israeli. Ẹgbẹ́ tí wọ́n fẹ́ rí Israeli níbi máa fìyà jẹ Arab àbáwọn mùsùlùmí wọn lọ wọlé báyìí. Ní tí wọ́n sì kà pé wọlé ni pé Israeli ò tí àwọn Macron tó ń support o, ó ti kó bá country àwọn. So káyọ̀ kan ṣe sùúrù díẹ̀ ni France padà máa support, ṣùgbọ́n France ti ń bẹ lọ́wọ́ yìí tí yóò dìbò, tí president yóò dìbò, òun gangan ṣe mọ̀nàfíkì ni. Wọ́n mọ̀ pé house lè bínú sí òun any time torí àwọn ti lose house, but òun lòun ní ministry, òun lòun ní ministers, àbí wọ́n ẹ̀sẹ̀ dìbò president ni ẹ̀tí kẹ́kẹ́ ìjọba mi. So lọ́yẹ́ kí president France kọ́ máa ṣe mọ̀nàfíkì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láìpẹ́ yìí ó wà pẹ̀lú àwọn Palestinian, ṣùgbọ́n ní ìsìn tó ti dúró ti Israel torí pé gbogbo gàgà ṣe wà nǹkan gbọ́dọ̀ ṣe àwọn ọmọ Israel tó ń gbẹ́nu country. Wọ́n ní àwọn company ńlá sẹ́yìn tí ìbá fẹ́ dìbò, àwọn company ńlá ńlá làwọn olóṣèlú ló máa lọ rí bá pé kí wọ́n sọ́ọ̀sọ̀ bọ̀ àwọn àbí ẹni gbàgbé wọ́n máa lọ bá wọn, àwọn àmọ́ wọn lọ rí bá wọn. Kódà wọ́n lọ bá wọn embassy kọ̀ọ̀kan pé tí n bá wọlé, contract tá a bá ń ṣe ní ọ̀dọ̀ wa, a máa gbé fún yín ẹ̀dígẹ́ nìsín. Tàbí wọ́n lọ bá wọn company ńlá pé tí n bá wọlé, máa gbé contract fún ọ, máa wọlé igbá tàbí máa wọlé àwò ẹ̀dígẹ́ nìsín. Wọ́n lọ bá wọn ó jẹ́ nìsín. Sẹ́yìn pé tẹ́ lọ rí bá wọn, ó lè influence òṣèlú ẹ̀rí. Irú àwọn tẹ́ àmọ́ bá wọn, ọ̀pọ̀lọpọ̀ wá wà náà company ńlá ńlá bá wọn tó pé wọ́n influence ta ló ń darí, tó yẹ pé Israel ló sì kíni o lónìí wọn. Ìyẹn ní Israel fi ń darí gbogbo kíni o, gbogbo àgbàlá yìí. Ìparí ẹgbẹ́ o, ìjà wo ní ṣẹlẹ̀? Bí wọ́n ṣe ń jà, ìyẹn ti kú gan. Iran lèyẹn ti kú jù torí orílẹ̀-èdè Iran ọ̀fẹ́, ṣùgbọ́n èèyàn tó kú ní Israeli àti ní tí Israeli lùsì tí ò tí pọ̀ṣẹ̀ kan níjọ́ tí àwọn Lárúbáwá tẹ́ kóra wọn jọ papọ̀, gbogbo Muslim world tó kóra wọn jọ pọ̀ tí wọ́n bá Israeli jà, wọn àrí rẹ̀ rí ẹnìkan attack Israeli tó bí Iran ṣe attack ẹ̀ láàrin ọjọ́ péréte yìí tí ò ju bí márùn mẹ́fà lọ. Oṣù tó attack tí Israeli bá pàdé, Israeli ló bẹ̀rẹ̀ ìjà, attack tó wá bá pàdé lọ́dọ̀ Iran, wọ́n expect ẹ̀. Kódà Amẹ́ríkà gan expect ẹ̀, torí bá ṣe plan wọn ni pé ìwọ Israeli lọ bọ́ǹbù Iran, àwọn ò fún lẹ́ẹ̀mọ́ débi pé kò sí ní tí ó ṣe. Wọ́n àwọn bẹ̀rù bí Iran ní nǹkan ìjà tó pọ̀ tó yìí ti ń lò lọ́wọ́ báyìí. Wọ́n mọ̀ pé yọ lọ attack, ṣùgbọ́n wọn làwọn ò lè lọ. Kí ló tó fi lè lọ? Missile tí Iran ní, gbogbo ibi tí wọ́n kó nǹkan wọn sí ní Middle East tí wọ́n ti ń rí owó jù ní ìsìn, àwọn country tí wọ́n ń rí owó lára wọn àti àwọn military base tí wọ́n fi síbẹ̀, especially America, Iran ní agbára àti destroy wọn. Ìgbà tí Yemen lásán tó bá ń bá America fà lórí odò wọn Red Sea, tó fi di pé America àti Yemen jọ ń agree pé ọ̀dà ẹ má jà bára wa jà mọ́ ẹgbẹ́ yẹn, torí Yemen ní ship America kò gbọdọ̀ kọjá, anything America wọn fẹ́ rí, ṣùgbọ́n wọ́n jọ parí rẹ̀ nítòbí inú bí kò yẹ kí Amẹ́ríkà wò pé ìwọ Yemen olùsí olólùtòsí jù láàrin gbọ́dọ̀ bàbá yìí ilé rí àyẹn kò sẹ́ni tó tòsí tó. Ṣùgbọ́n wọ́n ní missile, wọ́n ní ballistic missile, advanced one ọ̀nà ń lò ìtẹ́ bá níra ni o. Wọ́n fẹ́ bà nuclear program wọn Iran jẹ́, wọ́n dẹ̀ fẹ́ change government member, Islamic government member, wọ́n fẹ́ change. Wọ́n láwọn ọmọ tí wọ́n lè fi rọ́pò mẹ́ nùra. Wọ́n ti pé ọ̀pọ̀lọpọ̀ wọn wá pé wọ́n wà tòsí pé táwọn bá ti destroy ìjọba tí ń bẹ níra wọn, àwọn wà á back wọn kán gbàjọba. Irú bọ́n ṣe gbàjọba jẹ́ ní Libya táwọn ọmọ wọn ẹgbẹ́ nìsín. Àwọn náà ní ẹni tẹ́ pé ní Khalifa Haftar ní Libya. Washington ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbà tó kù díẹ̀ tí wọ́n lé Gaddafi lọ ni wọ́n ti ń prepare rẹ̀ pé kọ́ máa communicate ilé. Wọn náà ti ń bá àwọn general kọ̀ọ̀kan sọ̀rọ̀ pé wọ́n wò jọba Gaddafi o. Wọ́n bá ti wò tán, ẹjọ́ tó general òun náà so wọ́n ṣe wò jọba Gaddafi báyìí, wọ́n gbé kúrò ní Washington lamẹ́ríkà, wọ́n gbé wá sí Libya, wọ́n fún lówó, wọ́n fún support. So òun náà wà ní ti ń da Libya báyìí tí ó jẹ́ kí Libya ò sinmi lẹ́yìn ikú Gaddafi. Wọ́n máa destroy Gaddafi nítorí irú òní tí ń ṣẹlẹ̀ ní óyé. Wọ́n fẹ́ ṣe irú ẹ̀ fúnra náà, ṣùgbọ́n Iran ó ní people support. Ṣẹ̀pọ̀ àwọn aráàlú wọn rán sí ìjọba àbí ní Egypt, aráàlú ní bàjọba jà wọ́n kí pé nígbà lọ́pọ̀lọpọ̀ àwọn revolution yẹn, kí pé àwọn Amẹ́ríkà lọ dálẹ̀, ṣùgbọ́n wọ́n lo chance ó jẹ́ ìsáwọn lọ dálẹ̀. Àwọn yẹn kàn bínú pé à ń fẹ́ àtúnṣe, àwọn Amẹ́ríkà ń tọwọ́ bọ̀. Ibi tó bá ti la ìbọn lọ, àwọn Amẹ́ríkà tọwọ́ bọ̀ ni. Ibi tí ó bá ti la ìbọn lọ, àjẹ́ pé ìbínú aráàlú lásán náà ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè stop ẹ̀ ó jẹ́. Ṣùgbọ́n tó bá ti bí tó la ìbọn lọ bí Syria, bí Libya, bí Yemen, àwọn foreigners kìíní wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n fẹ́ president mu. So ní kò jùlọ gbàtàn dé Iran, Ní àárọ̀ Jímọ̀ tó lọ, ní ìbẹ̀rẹ̀ àṣùbà, bọ́ǹbù ìdáhùn. 200 Israeli warplane ló ṣí kúrò ní Israeli láti ọgbà náà Iraq, ọgbà náà Jordan, ọgbà náà Syria. Wọ́n á lọ bombard yìí. So tẹ́ bá rí Iran rè, so Israeli rè, Israel máa mú fún bí Israeli gbogbo bí báyìí, West Bank rè. Ẹ wo Yemen bí Yemen máa ta missile láti bí báyìí lọ sínú Israel, yóò ta láti bí about 2,000 kilometre. Ẹ rí pé ó jìnnà, àbí? Bẹ́ẹ̀ náà ni àwọn akẹ́kọ̀ọ́ pé 177, 1,777 kilometre níbẹ̀ láàrin Iran. Ṣùgbọ́n ẹ máa rí láti bí tí wọ́n ti yin missile 1,300 ní border yìí, border Iraq yìí, 1,300 ní tẹ́ bá sún 1,400. Ṣùgbọ́n kápẹ́ láti Tehran ní Tehran ló lè máa jẹ́, àbí tó jìnnà ló lè máa jẹ́ bí 1,770. Ẹ díẹ̀ nísìn. So Iran ló dún bí. Ẹ wá wo country tí ń bẹ láàrin Iran wọn, Israel rè, West Bank rè. Ló jẹ́ gbogbo missile tí Iran ta wá tí wọ́n missile, àwọn ọmọ alẹ́sẹ̀ ń parí, wọ́n ń jó ni tí wọ́n ń dùn, orí wọn báyìí ní ọgbà kọjá. Ìyẹn gẹ́gẹ́ kọ́ jẹ́ kọ́ká sọ pé ogun láyé lónìí, ogun àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn onílàkàyà àtàwọn tí wọ́n good technology, àbí ìnáà ṣe káfá máa lérí pé ń sàpá ọ́, ń sàṣàṣọ, ń yọ wéré, ọmọ yàgbẹ́, ń yọ kó lórí nígbàrí àwọn arìnrìnú kéèyàn yin bọ́ǹbù láti yá ẹ̀. Ìkejì ni pé ó lójú bàálù tó lè kó nǹkan ìjà lọ́wọ́ tí ó wà rìn 1,700 ẹ̀mọ iye hours fi ń rin láàrin Iran sí Israel ní 28 hours ni. Tí Iran bá sì yin missile rẹ̀, tó bá yin missile láti ibẹ̀, láti border Iraq fẹ́ kiri, tí Israel bá fẹ́ gbéra, yóò kọjá ní West Bank, yóò kọjá ní Jordan, tàbí kó lọ gba Syria bí, yóò kọjá lórí Iraq. Oye àwọn kọ́dà àwọn Kuwait náà máa ń rí ṣòbí tí wọ́n gbà kọjá nù. Saudi Arabia rè. Ṣùgbọ́n àwọn tó ní border pẹ̀lú iṣẹ́ tí Israel ọ̀gbọ́dọ̀ bá gba border wọn kọjá lọ bára wọn àbí dáa, kò ṣeé ṣe. Tó bá ní kó wọn gba ọ̀nà Turkey, Turkey ó bomb ẹni, Turkey ọba agree. Ṣùgbọ́n wọ́n ti destroy Syria. Gbogbo nǹkan tí Syria ní tó lè jàjà orí òfurufú, Israel ti bàjẹ́, ó sì ń bàjẹ́ lọ́dún mo ṣe sọ̀rọ̀. Gbogbo àwọn ọmọ àwọn tí wọ́n wà ní orí omi tí wọ́n ń sọ border orí omi ẹgbẹ́ ẹ̀sẹ̀, Israel ti bà gbogbo ẹ̀ jẹ́. Tó ti bà yé Syria jẹ́, tó lè gba orí Syria kọjá. Ó ti bà yé Iraq náà jẹ́, ó lè gba orí Iraq kọjá. Ó ti ní nìsín kò bá yé Jordan jẹ́, ṣùgbọ́n Jordan ò ní nǹkan kan tó lè stop bàálù Israel, especially ìtẹ́pè ní F-35 warplane, tẹ́pè ní F kíni o 35. Òun lọ́wọ́ advance jù ní gbogbo area yìí, kódà lágbàáyé gan. Gbogbo àwọn alábá tẹ̀rí Saudi Arabia, Egypt, gbogbo wọn pátápátá ni wọ́n ń tọrọ pé kí Amẹ́ríkà ta bàálù fáwọn ọmọ kò sọ́jọ́ wọn ò lè ta fẹ́ni kankan tó wájẹ́ Muslim country àbọ̀jẹ́ Arab láìláì lágbàáyé. So Iran gangan kò ní F-35. F-35 tó bá dé sẹ́mọ̀ yín, tó bá dé sẹ́mọ̀ yín, ó lè disappear tẹ́ẹ̀nì rí, yóò sì máa attack. Èkejì, ó lè lo hours tí ó fi dúró lókè. Ó sì ó ní tí bẹ́ẹ̀ lára rẹ̀ ó kọjá gbogbo tí country yòókù ń lò. F-16 wà. Ọ̀pọ̀lọpọ̀ country lágbàáyé kò ní ju F-16 lọ. F-35 advanced warplane ni ẹ̀sìnkẹ́nsìn àbí fighter jet tó ní agbára. Òní Israeli kó 200 lọ́nà fi bombard Iran. Kí á ní Iran fi gbìjà ara rẹ̀? Àwọn missile kan náà ń bẹ tó yẹ pé ṣẹ́kẹ̀lẹ̀ wọ́n pè air face àbílẹ̀ ń pè air defence tí wọ́n rà á, Iran ti rà á lọ́wọ́ China àti Russia. Nítorí pọ̀jù ń bẹ Russia ni. Òun náà ni àwọn Iran náà fi ń jábàá lu Israel. Àdẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní tí ń surprise àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, Iran ti já 28 fighter jet Israel, ó sì mú àwọn kan láàyè. Sẹ́ẹ̀rí tí wọ́n fi hùn Iran gangan kì í ṣe air defence. Wọ́n ń pe àjọ kan ní Mossad. Sẹ́wọ̀n sẹ́pẹ̀ ní Mossad? Mossad ní Israel Intelligence Agent. Gbogbo àwọn advanced country máa ń ní intelligence agency center, intelligence agency center agency tí Amẹ́ríkà náà pè ní CIA, Central Intelligence Agency. Amẹ́ríkà ní òun ló advance jù, torí wọ́n ń sanwó, wọ́n ń rán yàn sẹ́, wọ́n ń lo àwọn èèyàn lágbàáyé. Ó kéré tán 11 million. Ẹni tí ó sì gbowó tó kéré jù nígbà 200, ẹni tí $200 ní ìsìn, èló ni ní náírà?
300 plus.
Bíi ₦300,000, ó fa ₦300,000 kí wọ́n máa san fún yẹn. Òun wá lówó tó kéré jù táwọn intelligence agent ń gbà. Irú ẹ̀ tó pa àfàtọ̀ dáhámà sílẹ̀ ní around bíi 2004, $200 lówó rẹ̀.
Ẹ tó fún ọ ní information bí wọ́n ṣe pa ẹni tí ń kọ́ọ̀lù iṣẹ́ ìpè bàbá ti lọ mọ́sálásí, yóò sì jáde lásìkò báyìí. Agent ni tó wà nù Palestine. $200 ní nígbà wọn lówó salary ẹ̀. Àwọn kan bẹ $1,000, àwọn kan bẹ 2,000, kódà àwọn kan bẹ $40,000 lówó wọn, torí wọ́n ń lo president tí president gangan country kan tí ń ṣiṣẹ́ fún. Mi ní sọ ẹnìkan torí ẹni ẹ dá pọ̀ sí gbogbo wa, but agent ni tó lówó tí ń gbà lọ́wọ́ sí ayé. Wọ́n kàn máa fún ẹ ní information lú ẹ̀ àti ibi tí kìí tí wọ́n fẹ́ ràn sí president. Mo lè ka èèyàn mẹ́ta tó jẹ́ president ń gbowó tí òun tó ń gbọ́dọ̀ dìnnà, kò gbọ́dọ̀ dìnnà. So terry intelligence agent yẹn, wọ́n fi build the country tí wọ́n kàn lè jẹ gàba lórí ẹlòmíì, kí country wọn lè jẹ́ the best. Sáwà Nàìjíríà náà ní, a ní Nàìjíríà ní gbogbo country ni wọ́n sábà sọ pé wọ́n ò ní so ti ẹnìsìn. Gbogbo country ni wọ́n sọ pé wọ́n ò ní, torí country ẹ padà rí pé síkìní sẹ́ wọ́n máa ṣe research, wọ́n máa ṣe research gbogbo nǹkan tó lè jẹ́ kí country yẹn advance. Ẹgbẹ́ number one. Number two, wọ́n máa monitor kí làwọn challenges to face a country, kí sì ní solution. Wọ́n tún máa monitor kí làwọn nǹkan tó fẹ́ wá láti ta láti wá attack kí ni o country. Wọ́n máa monitor gbogbo ohun tí country ń ṣe, ibo láyé fẹ́ wà ń bẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ gbé síwájú wọn. Ẹ jẹ́ n fún lágbègbè, wọ́n lè sọ fún wọn pé ìjọba tí ń lọ yìí, ẹ ṣe research lé lórí kí ló lè gbé ṣubú. Wọ́n lè sọ pé ìbò tá a dì nígbà tí ń bọ̀ yìí, kí la fi lè wọlé àbí kí la fi lè mọ̀ wọlé, àbí tẹ́nìkan bá defeat wa, kí ló fi lè defeat wọ́n? Ní tí wọ́n bá sọ ó tó lè change. Over 90% ni ó wọ́n good ní ìrònú, wọ́n good ní research, wọ́n good ní àti develop oríṣiríṣi nǹkan, ọ̀pọ̀lọpọ̀ weapon àtàwọn nǹkan technology tẹ́lẹ̀mí kì í ṣe weapon àmọ́ ní ń tà. Ó yé nìsín, àwọn tó ń pè ní intelligence agency nù. Àwọn intelligence agency Israel wà rí apààyàn làwọn. Kí ló dé? Torí pé ibi tí wọ́n ti fẹ́ lọ dìde òun, bẹ́ẹ̀ bá pààyàn, tẹ́ ẹ pààyàn tí mẹ́mẹ́ ẹ̀yin ò lè dúró mbẹ̀. Èèyàn kan ti dúró mbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà fi jẹ́ apààyàn. Kí ẹ bá pààyàn wọn ní wọ́n lọ sí. Ṣùgbọ́n bá ń kọ́ secretariat wọn, ọ́fíìsì wọn, nǹkan wọn tí wọ́n fi build country wọn lé lórí ní tí wọ́n sọ nìyẹn. Wọ́n dẹ̀ file àwọn issue yẹn sí court, wọ́n win ni o. United Nations tí èsì kóòtù tọ́jú àjọ àgbáyé, òfin rẹ̀ ni pé ẹni àwọn ọmọ Palestinian ṣiṣẹ́ lù wọlé wọn, dandan nìkan padà sílé wọn, tẹ́ẹ̀dẹ̀ sanwó gbàmọ́bìnú. Ìdájọ́ ilé ẹjọ́ àgbáyé tó pa àwọn Christian náà lọ́dá o, ó ní wípé gbogbo tí wọ́n pè ní Israeli ní tọ́pọ̀ jù ní Israeli, orí ilẹ̀ àti ilé onílé ni wọ́n dá lé lórí. Anytime làwọn onílé wọ́n lè padà sáàyè wọn, kí wọ́n sì máa kọ́ padà, kó tó wọ́n sanwó gbàmọ́bìnú, and ẹlẹ́bì ní Israeli ọ̀jẹ̀bi. Lórí yẹn lọ́wọ́ pé Israeli bẹ̀ ṣe rí òun, wọ́n camouflage ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àdéhùn táwọn orílẹ̀-èdè fi ń bára wọn ṣe lágbàáyé kò tọwọ́ bọ̀, torí criminal ni. Tí èèyàn bá fẹ́ develop lórí ìlú ńlẹ̀ sẹ́yìn pé intelligent agent rẹ̀ yẹ kó wà fún dáadáa ìdevelop àwọn nǹkan báwọn country ní ṣe ń ṣe. Òun ọ̀gbọ́dọ̀ mọ́ mú kí èèyàn expert lórí bí èèyàn ṣe máa pààyàn mọ́ tiẹ̀, torí pé ọ́ pààyàn kó nbí kan, ó lè kó nbẹ lù wọ́n fi gbé tiẹ̀ kalẹ̀. Tó àwọn máa pààyàn jù lágbàáyé, kọ̀dọ̀ síbi tí wọ́n ti lè pààyàn. Àwọn afáàlà ńlá wọn ti pa wọn, torí pé àwọn bàbá wọn ní Israẹli gan, àwọn gan pa ànábì ọlọ́sẹ̀ ànábì yáyà, wọ́n rẹ̀ mọ́gi. Ìyẹn nígbà tí ń sá fún wọn tó fẹ́ pa, lọ́ba bá igi sọ̀rọ̀ pé wọ́n gi ọ̀wà bò láti rí igi bá la pẹ̀lú àṣẹ Ọlọ́run, igi lanu fún ọwọ́ nùgì. Wọ́n mọ̀ pé ọwọ́ nùgì wọ́n kàn 100 million Red Indian tó ìfọ̀ àgàgà náà ní Amẹ́ríkà, wọ́n pa wọ́n ni wọ́n fi dá wọ́n fi àwọn kan fi kóra wọn wá láti bí irú Spain, láti bí irú Britain, wọ́n kóra wọn káàkiri. Àwọn náà ń jẹ́ Amẹ́ríkà sí ń gbà pé àwọn ọ̀tá, àwọn onímọ̀ sọ̀tà nù wọn sí ẹni tó bá ti láì kọ́ máa jẹ̀gàba lórí dúkìá dúkìá. Ìyẹn ti belong sí another school of thought tí ò ní kankan sí pọ̀ mọ́ Jésù. Ẹgbẹ́ ẹ̀sìn yẹn ni pé political school ni, kì í ṣe religious. Kí ni o òun tó ń dọ́gbọ́n jẹ́ Christian oríṣi fún wọn kí wọ́n lọ join political kìíní yẹn, kí wọ́n máa sọ pé Christianity náà ni àná pè ní crusade. Kò sí ìgbà tí ń jẹ́ crusade nínú ẹ̀sìn Bible àbẹ́sìn Jésù. Sọ àwọn Christian gangan tó jẹ́ èèyàn wa, àlùkò àǹtọ́ kùn ní bọ́ ọjà, òwò náà sì bọ́ ọjà, ẹ máa ṣe dáadáa sí ẹ. Ṣùgbọ́n ètò bá bọ́ ọjà tó lóun gbalẹ̀ rẹ mẹ́gbà fún. So a gbọ́dọ̀ hate Christian, àyàfi tó hate wa tó fẹ́ gba dúkìá wa. Wọ́n jẹ́ Muslim náà ló bá hate ẹ ló fẹ́ gba dúkìá rẹ, mẹ́gbà fún. Ànábì ló sọ bẹ́ẹ̀, ọ̀nà àmọ́ gbà. Ṣùgbọ́n ọ̀nà méjèèjì ló wà. Irú àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ àti máa jẹ gàba lórí dúkìá èèyàn, wọ́n ti lẹ̀ pọ̀ máwọn Júù báyìí o. Àwọn náà pè ní Christian Jew. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní darí òṣèlú Amẹ́ríkà lónìí. Ìyẹn lọ́wọ́ tó pé Amẹ́ríkà ọmọ ń bá kì í sell hundred kí ni o percent tí wọ́n máa ń tà wá lókù 100% nìkan náà wọ́n máa ń kí ni tọ́lá. Àwọn Christian ti ń bẹ lamẹ́ríkà, Christian Jew ni. Tẹ́ bá rí Christian gidi, kò lè ní nǹkan kan tó fẹ́ wí tí ó fi hate Muslim. Tẹ́ bá ti rí tó hate Muslim, ó ti belong sáwọn àwọ̀ ayé àbí ideology àwọn awo kí ni o ayé. Àwọn awo ayé yẹn ni wọ́n ń darí Amẹ́ríkà lónìí, àwọn náà sì ń darí àgbáyé, àwọn náà ń kógun ja gbogbo òlù káàkiri. Ẹ má gbàgbé o, bókù ṣe ń sùn ní Iran lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti sùn kọjá ní Iraq o. Over 2 million ará Iraq rẹ̀ pa, wọ́n sì pa president wọn.
Òkú sì tún sùn ní Libya dìsẹ̀ nǹkan kan dàbí ìgbà tó bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n láàrin bí ọdún kan, Ọlọ́run ló mọ iye ará Libya tó kú. Libya ti wọ orílẹ̀-èdè ẹlẹ́ẹ̀karùn lágbàáyé tó lówó jù, ṣùgbọ́n lónìí tí mo ń sọ̀rọ̀ yìí, bóyá tí ọba tó ti burú sí, Libya tó jẹ́ pé nígbà tí Gaddafi wà ń bẹ, ipò karùn ló wà lágbàáyé ní tó lówó jù, 37 ló wà bẹ́ẹ̀. Wọ́n ti bẹ economy ẹ̀ jẹ́ ó ti nìsín. So àwọn ọ̀tá yìí, wọ́n ṣe ń sọ̀tá ẹ̀sìn nù. Mo sì sọ kíní kan fún yín, mo ní kì í ṣèjà láàrin Christian àti Muslim. Anything crusade, kì í ṣe Christian ló ní. Àwọn olóṣèlú tí wọ́n fẹ́ colonize ìlú ń lù, àmọ́ Christian ni wọ́n. Àwọn ni wọ́n bú ìdí ideology nǹkan wọn ẹ̀ lè rí inú Bible láìláì. Ó ti àwọn ni wọ́n ń pariwo crusade, kì í sì ṣe pé ẹ̀sìn rán wọn, ṣùgbọ́n personal interest wọn, lówó ni wọ́n, ajẹgàba lórí dúkìá dúkìá ni wọ́n. Bí kí wọ́n máa jẹgàba lórí dúkìá dúkìá náà, wọ́n máa fi lówó lọ. Àwọn ni wọ́n ní gbogbo báǹkì rìbá. Ó ti ní sìn, Christian gangan ò ní báǹkì, kò sí inú ìwé rẹ̀. Ó ti ní sìn, Christian ẹ̀ ṣe ìsìn inú church. Tẹ̀tọ́ wá jẹ́ pé normal Christian ní tí èsè àwọn Christian tuntun tí wọ́n dá lẹ́hùn nítorí àti jẹgàba lórí ayé àti jẹgàba lórí àwọn Christian gan, kò lè bá yín jà. Ẹ̀yẹ́ kò lè rí nǹkan tí ó ṣe tí ó fi bá yín jà. Muslim ní ọtí ọ̀dà, ṣé Bible náà sọ bẹ́ẹ̀? Àwọn Christian tó bá jẹ́ original, wọn ní mutí, wọn sì ní promote ẹ̀. Ọtí tí wọ́n ń tà jù lágbàáyé lónìí, àwọn company tó pa Christian ní control rẹ̀ nínú sáyẹn wá belong sí. Ó gbọ́dọ̀ yẹn jẹ́, ó gbọ́dọ̀ pààyàn. Bí Muslim sọ pé ó gbọ́dọ̀ pààyàn ní Bible náà sọ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ mutí, Muslim sọ bẹ́ẹ̀ nù, ọ̀rọ̀ Kùránì sọ bẹ́ẹ̀ nù Al-Kùránì. Àbí Bible náà sọ bẹ́ẹ̀ abẹ́ẹ̀kọ́ ni? Ó gbọ́dọ̀ pààyàn, Kùránì wí bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ ṣe ṣìnà, Kùránì wí bẹ́ẹ̀, Bible náà wí bẹ́ẹ̀. So àwa àti Christian tó bá jẹ́ original àkèsí and problem. Ṣùgbọ́n today, àwọn tó ń control ayé lónìí tí wọ́n pe àwọn ní Christian, àwọn tó belong sí school of thought ti jẹgàba lórí dúkìá dúkìá ni. Ìyẹn ló fi jẹ́ pé kò lè sọ̀rọ̀ láàrin wọn àti Islam, lórí tí Islam wá fún ni àti ṣàánú gbogbo ọmọ ẹ̀dẹ́ yẹn. Ẹ̀yẹn wa, ogun tí ń lọ yìí, ogun àgbáyé ni. Ìyẹn tí wọ́n máa pè ní Third World War. Wọ́n ti jà àkọ́kọ́, wọ́n ti jà kejì, ẹlẹ́ẹ̀kẹta wọ́n fẹ́ start. Bó ṣe ń wà wọn, ó ní nǹkan ṣe pọ̀ mọ́ tí ń ṣẹlẹ̀ ní Ukraine. Ó yẹ máa gbọ́ ní pilot yẹn tẹ́ máa pè ní drone, àbí drone ẹ̀ Iran tí Iran ṣe, ó kó fún Russia kó fi attack òun náà fi ṣòṣèlú. Nígbà tí Iran náà wà ń jà lọ́dọ̀ ẹ̀ ṣe sẹ́kọ̀ọ́ yẹ kí á dúró kó dúró ti Iran ní nuclear weapon. Russia jẹ́ kan. China dúró ní pé bàbá fẹ́ nù náà nù lẹ́tọ̀ọ́ àti nígbà tẹ́yìn náà tẹ́yìn òkú náà sí kíni. Ṣùgbọ́n Russia wọ́n ní kọ̀dà kíra ní kíra bá fẹ́ ní gbogbo weapon yòókù, wọn support ẹ̀, ó dẹ̀ mọ́ support Iran, ṣùgbọ́n nuclear bomb kọ́ àwọn mọ́ni. Ara gbogbo àwọn nǹkan yẹn lọ́rùn Israel lọ́wọ́ àti Amẹ́ríkà lọ́wọ́ tí wọ́n fi ń fìyà jẹ àwọn tí wọ́n ń fìyà jẹ. Ẹ má gbàgbé o, Iran wọ́n ti sí ojú wa síbẹ̀ yóò ṣe àgbàgbé Gaza ni tí wọ́n máa pààyàn lọ Gaza. Èèyàn tí wọ́n ń kà ní Gaza ní sí tún súnmọ́ 60,000 wọ́n ti pa. And then ẹ má gbọ́, wọn ò ka àwọn tí wọn ò rí mọ́ o. Àwọn tí wọn ò rí, Ministry of Health ní Gaza sọ pé wọ́n lé díẹ̀ ní 10,000. Wọn ò dẹ̀ kí ẹ sí pé wọn ò ti confirm kú, wọn ti mọ̀ kan kú, àmọ́ bí wọ́n wà wọn ní débẹ̀ torí wọ́n wó lélẹ̀ yẹn lórí ni. Àwọn bọ́ǹbù kan bẹ tí sẹ́ẹ̀lì ń lò, tí wọ́n bá jù sí ilé alájà tó ga, yóò wú ilẹ̀ ni, yóò wú ilẹ̀ abẹ́ ilé báyìí wọ́n máa jù sí, yóò wá wú ilẹ̀ lọ, ilé yẹn wà wọlé, á sèkì ilé yẹn, ọmọ awọlé lórí iná wọn fi pa Hasan Nasrallah lórí Hezbollah. Owó upset tí Hasan Nasrallah tábà sì ń ka sórí ẹ̀ àákà tó 10 àbí jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n gbogbo ẹ̀ ọgbà lẹ̀lẹ̀ kan náà ni yóò wọ ẹlẹ̀ báyìí, yóò gbọ́njú yìí yẹn, gbogbo ilé yóò wò ó, gbogbo ẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ ní ẹ̀ yóò pa mọ́nú ẹ̀. Bọ́ǹbù burúkú ló ń bẹ lọ́dọ̀ wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ bọ́ǹbù yẹn lòfin àgbáyé sọ pé kí wọ́n máa lò láàrin ìlú, torí kì í destroy ibi aránṣẹ́ lásán, yóò tó destroy àwọn ilé tó bá ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀, yóò sì pa ẹni tí ọ̀sẹ̀. Èèyàn gbọ́dọ̀ máa lò láàrin ìlú, ṣùgbọ́n àárín ìlú ní Israel ti máa lò. Ibẹ̀ náà ni títí ń lò ní Iran lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo tí Israel ṣe, gbogbo èèyàn lọ́mọ lágbàáyé pé òun lọ rí attack kíni Iran. Ṣùgbọ́n adúgbò ọ̀dọ̀ Ọlọ́run pé Iran náà ti ń múra rẹ̀ lẹ̀. Ní nǹkan bí ọdún bíi 20 years sísìn, mo gbé rédíò lọ́wọ́, máa ní àwọn ọmọ kọ̀ọ̀kan sọ́mọ lọ́dọ̀ mi wá gbọ́, ẹ̀ máa gbọ́ lùtẹ́ máa fi jí wọn ní ẹ̀yìn Iran. Ẹ̀ máa tí Iran máa fi jí wọn, ó ní gbà gbogbo rédíò wọn ni gbà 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 alharbu qadima. Gbogbo rédíò yọ lùlù bíi bíi alharbu qadima, kí ìtumọ̀ rẹ̀? Ogun ń bọ̀. Ogun tí Iran ń wí láti bíi 20 years tẹ́mi máa ṣe rédíò tí mo máa tá máa gbọ́, mo máa fi sọ pé wàá gbọ́, yóò ti di bí 7 láti gbé sẹ́ra àwọn rédíò tí ń sọ lábára wọn ní tí wọ́n wí nù alharbu qadima, ogun ń bọ̀, ogun lóde. Lọ́nà náà mọ̀ pé wọ́n bá wọn jagun torí Islamic country wọn ò fẹ́. Wọ́n fi ilẹ̀ láàrin ọdún 10 wọn wò. Ìgbà tí Mursi dìbò wọlé, wọ́n mọ̀ pé Mursi ó lò sẹ̀ríà.
Yóò tán Iran, yóò tán Egypt padà sí Islamic country tí ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ara tí wọ́n fi colonize gbogbo Muslim country nù, gbogbo Muslim country tí wọ́n tẹ̀lé ànàbí 57 ní á. Ibi tí mùsùlùmí ti jẹ́ majority, 57 ní á. Wọ́n sì colonize gbogbo rẹ̀, wá kó ẹyọ kan tí ó ṣe Saudi Arabia. Saudi Arabia nìkan ni wọn ò colonize. Kí ló dé? Saudi Arabia bá wọn jókòó lórí tábìlì pé ẹ má kọ́ ọmọ ogun wa, ẹ má gbàlúwa, kí lẹ fẹ́ ká ṣe? Wọ́n ní nǹkan àfẹ́ kò sẹ́ni pé kọ́ yọ̀ǹda gbogbo àwọn Muslim country, kọ́ má dà sọ́rọ̀ wọn, káàlà wà láàrin òun àti wọn, àtàlà orí ilẹ̀, àtàlà orí ọkàn. Saudi Arabia ni bàbá gbogbo wa, àmọ́ nǹkan tó ní ó ṣe wá ní ìṣèkà àdáṣe. Kí ló dé? Òfin tí wọ́n fún un lòun náà fi exist. Mo rò wẹ́ gbọ́rọ̀ mi yé. Òfin tí wọ́n fún nìyẹn. Ẹni tó sì gbọ́ bàbá tó wá lá 1965, wọ́n pa 1975. Kí ló dé? Bàbá yẹn dìde, wọ́n fẹ́ dá Saudi Arabia padà pé kó jẹ́ heart of Muslims, gẹ́gẹ́ bí pé bẹ́ẹ̀ ni kíbla wa. Wọ́n ń gbìyànjú, òun ló dá rọ́bìtọ̀ lẹ̀. Ìgbà tó ń jẹ, ìgbà tó ń darí Nàìjíríà ní sígbàkejì rẹ̀ ní Nàìjíríà, ibẹ̀ ni Muslim ti pọ̀ jù láfíríkà. Number 4 sí Nàìjíríà wà lágbàáyé. So Nàìjíríà, nílẹ̀ Haúsá lẹni tí ń sígbàkejì rẹ̀ ti wá. Ìyẹn náà fi mójútó Nàìjíríà náà pé Nàìjíríà gbọ́dọ̀ ní Islam, tọ́lá ilé ní Islam. Wọ́n máa pariwo year 2000 for Christ. Gbàtó di year 2000, sẹ̀ríà lọ́jáde wá láti north abẹ́ẹ̀kọ́ ni wọ́n tún ń pariwo, wọ́n tún múra náà nísìnyí. Wọ́n sáré pé Islam sáà ń ba nǹkan àwọn jẹ́, tó wọ́n mọ̀ focus àwọn bíi ni ó sì láwọn tí wọ́n rántí à wọn ni wọ́n sọ wá dídàkudà. Ó ti ní nísìnyí Islam ń bá wọn lẹ́rù. Àmọ́ tí Saudi Arabia, ọ̀kan nú àwọn ọmọ wọn tí wọ́n plant sínú family ọba wọn náà ní kó mú ìbọn kó pa president, wọ́n padànù, wọ́n pa Maliku Faisal. Láì wọ́n ti pa ọba yẹn, ẹni tí ó bá jẹ́ olórí Saudi, ó gbọ́dọ̀ lágrímẹ̀tì pẹ̀lú wọn pé mi ò ní support Muslim country kankan, òun sì ní support any Muslim group tí bá ń ṣiṣẹ́. Báwo ni Islam náà ṣe lòkè? Ó jẹ́ nìsín. So ibi tá a bára wa dé, ogun ìkórìíra ẹ̀sìn iná ni bẹ́ẹ̀. Kì í sí ogun láàrin àwọn àti Christian sọ, láàrin Muslim àti Christian no. Àwọn Christian lọ́pọ̀ jù àti Jew tí wọ́n ń ṣe kìíní, ṣùgbọ́n kì í ṣe àwọn Christian tẹ́ ń tẹ̀lé Bible ẹ àfi judge pé ìwé àti Christian lẹ́jọ́ jà. No, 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 no. Àwọn yẹn wọ́n movement ayé ni wọ́n. Àwọn olówó tí wọ́n ní company ńláńlá lágbàáyé ẹ̀dí ẹ̀nìsìn tí wọ́n bá sẹ́ẹ̀rù gbogbo tí wọ́n máa jẹ, àwọn náà ni máa fífọ̀ ìṣáyẹ̀dà kò fífọ̀ wọn pẹ̀lú kó máa ta weapon, tàbí kó fífọ̀ wọn tó bá ti báyé country yẹn jẹ́. Sẹ́ẹ̀pẹ̀ country wọn fẹ́ dìde padà, yóò máa wá àwọn company tí wọ́n bá da títì padà, company tí wọ́n bá mójútó ipò rẹ̀, company tí wọ́n bá tún lé ìjọba kọ́. Àwọn máa ń la àwọn company information ìmí wọn mú wọn bá gbélé bu lọ́rùn, ìmí wọn ni wọn ka fátíà, kò lè ka fátíà. Christian lọ́pọ̀lọpọ̀ wọn, àmọ́ tí wọ́n lò wọ́n wá láti ibi irú Cameroon. Àwọn intelligence agents wọ́n ní base ní Cameroon, wọ́n ní Niger, wọ́n ní káàkiri France lọ́nà lọ́pọ̀lọpọ̀. Tí wàhálà bá ti bẹ̀rẹ̀ sí a máa wá country tí yóò help wa bí bí wọ́n ṣe dá wàhálà lẹ́sìn àní ìdí country tí ó ṣe kíni tí yóò help wa, ara weapon lọ́wọ́ rẹ̀, yóò fún wa ní strategy bá a ṣe lè dín pẹ̀lú àwọn terrorist. Ó yé nìsín, àwọn àmà náwó orílẹ̀-èdè wa fún ara agenda wọn nìyẹn. Ó yé nìsín. So ẹ má build the hatred sí Christian. Ó yé, ẹ bá rí Christian, ẹ bá sọ̀rọ̀ ní kókó àgbà sọ̀rọ̀, tí ó bá ti gbà, ẹ fi ilẹ̀. Christian yàtọ̀ sẹ́lẹ̀bọ̀. Ẹlẹ́bọ̀ ni ó lè sọ pé ifá táwa dábàá yìí o, àrẹ̀mọ kábíyèsí ni ó lọ sí, àbí kọ́ sọ pé apá méjèèjì kábíyèsí wọn ó gé o, tàbí wọ́n sọ pé kábíyèsí ẹ rìn òhò, ẹ lọ sọ́jà, ẹ gbé ẹbọ lọ sọ́jà ní òhò. Àwọn punishment tó burú ọ̀dọ̀ wọn ni wọ́n wà. Wọ́n lè sọ pé àjòjì tó bá wọlé làwọn fi rúbọ, àbí Christian òkè pààyàn, Bible òkè pààyàn, Quran òkè pààyàn. Àwọn méjèèjì yẹn, ẹ̀sìn àlàáfíà ni. Àwọn kan lè wá máa tí tó wọ́n bọ̀ ohun. So therefore, don't build any hatred against òyìnbó ẹlẹ́bọ̀ gan. Kì í ṣe pé ó build hatred sí, ó gbìyànjú àti làákọ́ mọ ẹ̀sìn rẹ̀ pé ewu ni àwọn gangan terrorist àni máa pààyàn. Ògùn owó ní ìsìn kò sínú Kùránì, kò sínú bàbá rí mùsùlùmí tó wà lọ sògùn owó, ọ̀yà lọ ìbọn ni ọ̀dà sí ọ̀dà tí wọ́n fẹ́ sògùn owó, wọ́n wà gbé orí èèyàn lẹ̀ lọ́wọ́ ní bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, owó àmọ́ jáde, ayé rẹ̀ fẹ́ bàjẹ́ nù. Owó tó kọ́ sọ pé oníkìní àríkìní ẹ̀yìn ọ̀rùnmọ̀lẹ̀ kíní kàkàkà kíní àwọn ẹlẹ́bọ̀ lọ́ọ́ yà lọ, bó sàfà bó ṣe pásítọ̀ àbákọ́lá ní ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn àwa méjèèjì. Ó jẹ́ nísìn Christian ṣe mistake lọ́lọ́run fi Islam kọ́rẹ́tẹ̀. Àwọn sọ pé mẹ́ta, Ọlọ́run fẹ́ gbọ́ mẹ́ta, ẹ̀yọ̀ kan, àbí ẹ báyìí ti ṣe mistake bí Ọlọ́run wá ṣe mistake bí àwọn kan yòókù tí ń bẹ lábẹ́ rẹ̀ lẹ́yìn Ọlọ́run kànáà bí rẹ̀ tó bá rán. Tó bá ti wá ṣe mistake bí Ọlọ́run tó jẹ́ ọ̀gá tá à ń sìn, ó ṣe mistake bí òjíṣẹ́ náà. Ibi tí mistake wọn ti wá lásán mọ̀ sẹ́wọ̀n síbẹ̀síbẹ̀, ìwé wọn ní ẹ gbọ́dọ̀ pààyàn, Kùránì náà ní ẹ gbọ́dọ̀ pààyàn. Ìwé wọn ní ẹ gbọ́dọ̀ mutí, Kùránì náà ní ẹ gbọ́dọ̀ mutí. Ìwé wọn ní ẹ gbọ́dọ̀ ṣe ṣìnà, Kùránì náà sọ pé àjọra wa. Ṣùgbọ́n lágbẹ́nu ẹlẹ́bọ ni wọn gbọ́dọ̀ sọ pé wọn gbọ́dọ̀ pààyàn torí sù ọ wà nù àwọn stars wọn láwọn ẹlẹ́bọ wọn, àwọn ọ̀gá wọn Ògúnlákàyé àṣẹ òkàrà wọn kíní wọn ni Ògúnlákàyé sì rè. Àwọn gan wọn mọ̀ kí pé Ògúnlákàyé òsùn wọn ẹ̀bùn gan olómìnlé fẹ̀jẹ̀wẹ̀. Padà èwo ní bẹ́ẹ̀ náà àwọn ọmọlẹ́yìn Jésù tí wọ́n sọ pé olómìnlé fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làsánlé fìmọ̀kímọ̀ búra. Ògúnlákàyé àwọn àdámọ́tò nù nínú ibi ìjọba àdámọ́tò nù, ó lè sáwọn rẹ̀ pa. Ẹ̀jẹ̀ ǹjẹ́ òròyìn táwọn gàgán fún àwọn stars wọn kódà ẹ̀gbọ́n mi sìn wọ́n sọ pé èṣù wọ́n tún bọ èṣù náà. Ẹ̀yin náà lè sọ pé èṣù láàlú ògiri kíni ẹnu ẹlẹ́kùn sunkún Ẹkún ẹlẹ́kún sùn gbàtí láàlú ó dẹyẹ tí ó dà sí òun sun ẹ̀jẹ̀. Wọ́n tún wá sọ pé Ṣàngó ara àwọn ọ̀gá wọn náà tó ní kí ni ti Ṣàngó jẹ, ó pokùnso ni ó, Olúkòso ó pokùnso ni ó, ẹgbẹ́ ìsìn. Wọ́n tún wá ní ọ̀gá àwọn ẹni ẹgbẹ́ pé wọ́n gbàgbé lọ́wọ́ rẹ̀ nínú bí lọ́lọ́ pokùnso. Wọn kankan bẹ tí Olúwo ló ní mọ̀mọ́ sọ́mọ́ pa Ṣàngó. Olúwo ló ní mọ̀mọ́ sọ́mọ́, èmi náà dẹ̀ sọmọ́, ìwọ́n kò sí tó burú kí n sọ tí mi ní sọmọ́ wọn.
Láti kọ́ wa lẹ́kọ̀ọ́.
Wọ́n láti kọ́ yín lẹ́kọ̀ọ́. Àwọn náà wọ́n máa wí o, àwọn náà máa wí o pé ìgbà tí Ṣàngó táwọn sìn, ìgbà tó mu tí ó ń jọ kan, mọ́mì ẹ̀ ó rè pẹ̀, kódà ẹ̀mẹ́ta lórí ìbú mọ́mì wọn kó tó di pé ojú rẹ̀ wàhálà pé ìyá àwọn lòun ṣe gẹ́ni. Ìtàn wọn ni ó bó ṣe sọ yìí, kò sí wọn àlè bú mi táwọn náà máa sọ ìtàn dáadáa. Ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ rí láì lórí rìwáyà tó bá sọ pé ìtàn Yorùbá, ẹ má gbọ́ ìtàn Yorùbá lọ́dọ̀ ẹlẹ́bọ, ẹ má gbọ́ ìtàn Yorùbá lọ́dọ̀ ẹlẹ́bọ. Ibi tó bá ti lọ ìtàn Yorùbá, tó bá lọ gbọ́ lọ́dọ̀ ẹlẹ́bọ, bóyá àwọn ẹlẹ́bọ lọ́kọ ìtàn Yorùbá, tó bá lọ sọ́mbò mi, wọ́n rú èrè sí wọn náà ni o. Ọmọ ìtàn Yorùbá lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ ni wọ́n lè sọ pé bàbá tó bí èmi àti ẹ tó ń pè ní Oòduà, wọ́n lè sọ pé séènì báyìí, wọ́n fi séènì láti sẹ́mà ló ti jábọ́, pé kò ní bàbá àti àkàkọ́ ọ̀tọ̀ séènì wà láti sẹ́mà lọ́ba. Sẹ́wọ̀n pé gbogbo àwọn àtàjọ́ mọ̀ rẹ̀ náà, táwọn náà bá ti fẹ́ kú, ẹ ká tọ́ séènì padà, ká máa lọ ibi tí bàbá ti tán ara tán wọn ni o. Tẹ́ gbọ́ mi sìn, ara tán wọn, ìtàn wọn bí ìwà àtọ̀ pé tẹ́ bá sọ, wọ́n lè sọ pé kìnìún kan wọn bá kìnìún kan sùn, gbogbo ìtàn ìwó ló sùn. Sẹ́wọ̀n tí gbogbo wọn fi lọ, wọn kò lè fẹ́ ni o, wọn làwọn lọ jagun, wọn wà débi tí wọ́n ti ń lọ jagun pé àwọn lọ rí gbẹ̀sán lára bàbá tó lé bàbá àwọn kúrò níbi tó ti wà tí odò àfíà wa, wọn wà tí ìdí bẹ́ẹ̀ náà ti bára wọn jà, wọn afọ́nká, àkàn lọ dúró sílà, àkàn lọ dúró sígbà, àkàn lọ sígbà, gbogbo ìtàn dáadáa wọn. Ìtàn tí wọ́n máa sọ fún wa à ní ìdí ẹ̀. Ọ̀gá àtàwọn ni pé Ádámà ló bí gbogbo wa, àbí gbogbo wa Ádámà gan fún ara ẹ̀ nú ìpẹ̀ ni. Sọ nípa ìtàn tó fẹ́ sọ tó yẹ pé ìtàn tí wọ́n padà já sí ní ìpẹ̀, nítorí ìpẹ̀ náà ó sì já sí ni pé àṣẹ Ọlọ́run ó mú ìpẹ̀ ó fi dá Ádámà, ó dá Ádámà ní ọ̀nà tó jẹ́ pé kò ní bàbá kò níyà, àmọ́ àwáwù ó ní kó jáde lára ọkùnrin. Tàwa ni Jésù, ebó níyà tó lóyún rẹ̀ tó gbóyún rẹ̀ káàkiri, àbí ìyá wa àwáwù ìṣẹ́gbẹ́ Jésù, because Jésù níyà, bàbá nìkan ni ò ní, àṣẹ Ọlọ́run ni. Technology lónìí, technology lónìí,